Ẹ súré tètè kẹ́ ẹ yà wá o, ìránṣẹ́ ajé mi dà.
Ṣe pé tí mo rí yẹn ni èrò ọkọ mi. Wo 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 wo.
Ajé ọmọ níbi ní káàbọ̀ fún kalẹ̀kalẹ̀ awo.
Ṣọ́ àtẹ̀sí yín dáadáa.
Oh yeah.
Mo ń bọ̀ màá jẹ́.
Oh, okay.
Ṣe rí nǹkan téèyàn bá ń rò sùn gbà mí àbí nǹkan téèyàn bá wò kéèyàn tó sùn gbà mí gan, ó máa influence àlá téèyàn bá máa lá.
Mr. Man, kí ló dé yín fọ́kàn mi bẹ́ẹ̀? Ṣé mo mi rí ni?
Kí ló tí mi ní fọwọ́ kàn ẹ́? Ó máa sọ pé ó mọ̀ mi báwo, ibẹ̀ mi lọ kọ ẹ.
Méjì méjì lọ́lọ́run dá yàn. Ẹ jọ, kí lorúkọ tí yín?
Kí lorúkọ ti tèmi? Mo ti mọ orí èèyàn tẹ jẹ́.
Ohun tí mo bá ń rí lójú àlá yẹn, bó bá dojú ayé, máa tún rí nǹkan yẹn.
Èyí méjèèjì, kádàrá yín ó kọ̀yìn síra wọn ni.
Wọ́n tó look tattered yìí.
Mo look tattered náà nìyẹn tá à ń fẹ́ra wa ṣe. Àjọkẹ́ mi sílé.
Ìyá táwa ló rọ̀ṣì jáde tó gbé táwa jáde, ó sọ pé kò sọ̀rọ̀ mọ́.
Kẹgbẹ́ lọ sọ́sìpìtù.
Èmi olóṣó?
Yes.
Báwo ni kúlẹ̀ èmi?
Ó máa ń pè lólóṣó, but ìtorí pé ìfẹ́ tèmi ní sí àti feelings tèmi ní sí ẹ, mo wá wíwọ́jà.
Kí ló ní sí ìyàwó mi? Ẹ máa yẹ pàrọ̀ ìyàwó ẹ̀dá orí ẹ̀yìn ní láti lè ta ilé ta ilé ta ilé ta ilé.
Kí ló ṣẹlẹ̀ tẹ́ fi gé náà mi?
Lọ́bì lọ́rùn nípa èmi ò mọ̀ ń pa ọ̀rọ̀ náà tó gbé.
Àwọn kò ṣí ilé
Mo ní mi mọ̀ ń pa iná.
Ẹ jọ kí ṣe bọ́ọ̀rọ̀ èlèmi àti ẹ.
Ọ̀rẹ́ ni wọ́n ní ká má pẹ́yìn jẹ.
Ṣé ṣáájá tiẹ̀ máa ń jẹ fún ara wọn?
Wọ́n sọ fún wọn pé ẹyin kan fún yàn kan.
Kódà kó jógun èṣù, Olúwa ti mú o padà.
Japan.
Nítorí inú rẹ̀ ń ó ní ìránṣẹ́ ajé rẹ̀. Ó ní ọlọ́rẹ̀ mọ́ ọbọ̀ kájọ ajé.
Alájọ ajé, alájọ ajé, ọ̀rọ̀ ayé.
Akínọlá mi, thank you so much for loving me. Thank you so much for everything you've done for me. Ó ṣé, mo dúpẹ́ lọ́wọ́ ẹ fún ìfẹ́ àìṣẹ̀tàn tó fi hàn mí.
I made you breakfast in bed.
Ṣé rí ọkọ mi, kò sí nǹkan tí mo béèrè lọ́wọ́ ẹ̀ tí ò kì í ṣe fún mi. Kí n tó béèrè nǹkan báyìí, bam, ó ti ṣe.
Wedding ìgbà wo? Just 3 months.
Marriage ń sọ̀rọ̀ jẹ́ ká jọ rìn pọ̀ fọ́dún 2 àbọ̀dún 4. It's a lifetime journey.
I got you this. Yeah, a special gift for my baby.
Hello Ìmàdé, ó tún ti lóyún o.
So ó túmọ̀ sí pé a máa dúró bíi fún oṣù 10 àbí jù bẹ́ẹ̀ lọ.
9 months ò kì í pẹ́, ṣebí ká mú wọn lọ́rùn ọwọ́ báyìí ni.
She's okay, she's responding to treatment.
Òun dà, ó wà lókè.
Tí dókítà bá ti fún mi ní injection yẹn, ó máa ń rẹ̀ mí.
I need more than enough evidence.
Ó ní ètùtù kan tẹ́ ẹ bá gbé, ara rẹ̀ ò lè balẹ̀ dáadáa.
Akínọlá, tó o lè báyàwó ẹgbẹ́ bọ̀ ló ń sọ yẹn.
Nǹkan tó ń sọ yóò make sense. Have you think about it?
Ẹ ṣọ́ra dáadáa kẹ́ má bàa sun ẹkún kíkorò.
Ọmọ ti gbé mi gbogbo, ti sá kúrò nílé.
Ṣé àkúdàáyà lọkọ tí mo fẹ́ ni?
Ará ilé ìka.
Ẹ̀yin òpó tó tẹ agboolé ọlá ọ̀dájú dúró, eré tètè tó bèjẹ́. Mo ní ọ̀ká níbẹ̀ lọ́nà, mo ní ọmọ ká èjòlá níbẹ̀ lọ́nà kọ́nà tàntàntàntàn. Ẹ wò mí, ẹ̀wọ̀n níbẹ̀ lọ́nà kọ́ wọ̀n kéré. Ẹ jẹ́ mi ní òtẹ̀ mi lónìí o. Ẹ̀jẹ̀ òfin, ẹ̀jẹ̀ ọ̀dà, ẹ̀jẹ̀ òfin.
Ẹ̀yin alálẹ̀ ẹ̀ agboolé ọlá ọ̀dájú, bẹ́ẹ̀ tí ń ṣeré o. Ẹ̀yin bàbá, ẹ̀yin bàbá, bọ́bá rí báyìí bẹ́ẹ̀ tí ń ṣeré. Bàbá wa fi tọmọdé, ẹ dákun, tá bá fi tọmọdé ṣe, ẹ dákun, ẹ fi tàgbàgbà lọ́wọ́ wa.
Ẹ fi tàgbàgbà lọ́wọ́ wa o.
Ọ̀yá.
Etí wẹrẹ tẹkù tẹ́lẹ̀, alakọ̀sí onígbọ́kọ̀ ọmọ ẹ̀kọ́ dúró, abiyamọ kọ́ onígbọ́kọ̀ ọmọ ẹ̀kọ́ bàtà tí wẹrẹ ẹ̀ làgàrà.
Ẹ má jọ lọ, ẹ má jọ lọ, ẹ mú.
Padà sí. Ẹ làgàrà. Mo dúpẹ́, mo dúpẹ́. Àbí èyí máa tẹnu mọ́ kankan mà làárọ̀ fàdí tí oníwọ̀ pọ̀lọpọ̀kọ rẹ̀. Ẹni tí kúrò ọ̀bà mọ́, ẹni wọ́n pa fún òṣì mọ́. Ṣèbá àti níwọ̀ kọ́ lọ pọkọ rẹ̀ wòmí iṣu àtẹnumọ́ ẹ̀jọ́ náà àbí Wọ́n mú ọ wọnú gbòòrò bí a tẹ ọkọ rẹ sí yàrá àgbòrò. Odidi ijọ́ 7 gbáko lọ́ọ́lọ́ ń bẹ́ o. Tó o bá wá kú kó tó di ijọ́ 7.
A jẹ́ pé wọ́n kọ́ ló pọkọ rẹ̀.
Àmọ́ tó o bá kú kó tó di ijọ́ 7 nǹkan.
Ó jèrè iṣẹ́ ọwọ́
Ìwọ, ó yá, ẹ mú wọ yàrá gbòòrò. Ẹ mú wọ yàrá gbòòrò. Ó yá lọ. Má ṣe tó bá ṣe ọ̀run yín lọ. Èyí tó bá kọ̀ tí a bá ṣe òun ló dá.
Wọlé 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 lọ.
Ẹ̀yin awo, ẹ wọlé tọ̀, ẹ wọlé tọ̀, ẹ ṣan kọ́kọ́rọ́ kó ní gbàm kí n máa gbọ́ bí mo jókòó sí.
Ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ bá náwó gbádùn yẹn kémi ó kúkú pa lẹ́ẹ̀kan.
Ń bẹ lára rẹ.
Ẹ̀yin náà ń bẹ lára sáà wà ní jẹun asá ti ṣe ń tàbí ṣe. N tá nílò náà ni pé n tá nílò náà ni pé kẹ́ni yọ wà láàyè ń bá wa náà là á padà pàjẹ́.
Ẹlẹ́ẹ̀kẹ́ bí ẹ pé lámúlùkẹ́ Iná ló ń kí sínú ilé ọ̀rí mi jáde rébi kan ọkàn kí bọ́bọ̀ ni.
Ẹ̀yin lẹ mọ̀.
Ta ni ẹ? Láti bò?
Orúkọ mi làdúrà, ọ̀kan nínú àwọn ìránṣẹ́ Olódùmarè tí máa ń jíṣẹ́ ẹ̀yin ọmọ ènìyàn bí ẹ bá ti rán mi.
Ìwọ làdúrà?
Bẹ́ẹ̀ ni.
Ó dá o, kí lẹ fẹ́?
Mo dúpẹ́, ó ṣe ya aláìmoore náà.
Ẹ jọ̀ọ́ o, oore wo gan-an lẹ ṣe mí tí mi ò dúpẹ́ o?
Oore wíwà láàyè, oore àlàáfíà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àti wípé o ò rán mi níṣẹ́ bí o ti máa ń rán mi sí Elédùmarè mọ́.
Ìgbà tí mi ò ní nǹkan tí mo fẹ́ rán ẹ sí Elédùmarè yẹ. Jọ̀ọ́ o, gbogbo èyí tí mo rán ẹ ń kọ́, èwo gan-an ló jíṣẹ́? Àbẹ̀wò gan-an l'Elédùmarè yẹ, èwo gan-an ló ṣe?
Ṣé ti Ajíbọ́lá tó ti kú?
Ṣé kò tó torí? Mo pè é láàárọ̀, mo pè é lọ́sàn-án, mo pè é láṣálẹ́, mo gbàwẹ̀, mo gbàdúrà. Ṣùgbọ́n rárá, kò sí ìtẹ́lẹ́dùmarè ẹ gbọ́ nínú ẹ̀, nítorí àdìtì ni.
O ò sì rò wípé rírán mi níṣẹ́ tó ń rán mi tẹ́lẹ̀, òun ló fà á tí orí fi gbé ẹ pamọ́ síbi tó wà yìí.
Orí gbé mi pamọ́? Kí ló gbé pamọ́ gan? Kí ló gbé pamọ́ gan nígbà tó gbaṣọ lọ́rùn mi? Kí ló gbé pamọ́ nígbà tó sọ mí dẹ́ni wò ó? Kí gan lórí ṣe tí ò lè pa Jíbọ́lá mọ́? Ṣé Jíbọ́lá ṣọlọ́run ni torí ò ṣe lè pa mọ́?
Ah! Ah! Má sọ bẹ́ẹ̀ mọ́, kò sígbà tó ké pe Ọlọ́run mi tí kò dáhùn. Ìjà máa ṣe é ṣe fún ẹni tí ó dá ojú kó má rí bí.
Kò rí nítorí ojú ẹ ti fọ́.
Ìjà máa ṣe é ṣe fún ẹni tó dá etí kó má gbọ́ bí.
Ọlọ́run yóò gbọ́ nígbà tí mo ké pè é. Mo pè é, mo bẹ̀ ẹ́, mo bá sọ ní kọ̀kọ̀, mo bá sọ ní gbẹ̀ngbẹ̀, mo bẹ̀ ẹ́, mo fàyè mi bẹ̀ ẹ́, mo fi gbogbo ìrìn àjò mi bẹ̀ ẹ́, mo bẹ̀ ẹ́ lórí Àjíbọ́lá. Ó jẹ́ kó ta yọ̀ mí, ó jẹ́ kó ta ṣẹlẹ́yà mi, Ọlọ́run tójú tì mí, mo bẹ̀ ẹ́, mo lè bẹ̀ ọ́, mo bẹ̀ ẹ́, mo bẹ̀ ẹ́, mo bẹ̀ ẹ́, mo pè kó gbọ́ mi, mo fi gbogbo ayé mi bẹ̀ ẹ́.
Ọlọ́run dáríjì nítorí kò mọ ohun tí ń ṣe. Ǹjẹ́ o máa wá dìde láti rán mi níṣẹ́ sí Elédùmarè rẹ báyìí? Nítorí àkókò ti tó fún ọ láti dìde láti rán mi níṣẹ́ sí Elédùmarè rẹ. Àkókò ti tó fún ọ láti gbàdúrà láti fún Olódùmarè kó gbọ́ igbe ẹ̀bẹ̀ rẹ. Dìde báyìí báyìí kó rán mi níṣẹ́ sí Elédùmarè rẹ.
Ará ilé ìkádọ́jà ó gbé tàkúté sílé, ó fẹ́ fẹ́ràn aláìlẹ́bi ṣe bọ̀rẹ̀ gẹ́dẹ́, ẹni yóò mọwọ́ mẹsẹ̀ ló ń fẹ́ kún ṣe.
Ọkọ mi, kí ló ń tó wá sí ń lé?
Ìyá mi. Ìyá mi, ẹ̀yin ò mọ̀ wípé ẹni tó bá ti ṣiṣẹ́ dandan ni kó jẹun.
Ah, bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní yiniyini kẹ́ni ó lè ṣèmí ni.
Bẹ́ẹ̀ni.
Nítorí bẹ́ẹ̀ mo ṣe wálé kí n wá sẹ̀sùn orí. Bẹ́ẹ̀ ni ìyá mi.
Ẹ̀ẹ́n. Torí bí mo ṣe rí tó dé, mo wò pé kí á ní
Ìyá mi, mo rí.
kíre. Ah, kíre.
Ẹ mọ̀ pé bẹ́ẹ̀ ṣe gbàdúrà gbàdúrà, mo rí gbogbo akitiyan yín wípé kémi náà tiẹ̀ lè ríṣẹ́ sí gbòòrò, mo sì ti ríṣẹ́. Owó oṣù mi àkọ́kọ́ òní ibẹ̀ lọ́wọ́ yín.
Ah, ẹlẹ́dàá mi ò mọ̀ ṣe o. Ṣé pé lójú ò sì pàgbàgbàdúrà mi lórí rẹ̀, Jíbóyè?
Bẹ́ẹ̀ ni.
Lọ́hùn mà ṣe o. Kí wá ni kí n wá fi eléyìí ṣe?
Àjẹmọ́nú ló ń jẹ ọmọ. Àjẹmọ́nú ti yín nù ìyá mi.
Gbogbo eléyìí.
Bẹ́ẹ̀ ni, ẹ̀yin ló tọ́ sí.
Mo mọ̀ dúpẹ́ o.
Ẹ bẹ́ẹ̀ ni, ẹ̀yin ló tọ́ sí.
Ṣé pé mi ní jìyà lásán lórí ọmọ mi? Mo ṣe ọkọ mi. Ó mọ̀ rí bá ti ṣe. Ó mọ̀ rọ́gbọ́nà gbègbà lágbára lọ́wọ́ Ọlọ́run. Wọ́n mọ̀ sọ lọ, wọ́n mọ̀ sọ bọ̀.
Àmín.
Iṣẹ́ yìí wà nídìí sẹ́ mọ́ ọ lọ́wọ́.
Àmín ìyá mi. Ẹ wo, ohun tí ó dáhùn lójú ni wípé láìpẹ́ yìí n ó gbọ́kọ̀ wá ka yín má dúró léyìí.
Ọkọ̀!
Bẹ́ẹ̀ ni ìyá mi.
Ọkọ̀!
Bẹ́ẹ̀ ni, ọkọ̀ bọ̀gìnì ni o.
Ságbolé wa yìí.
Ẹ ti rò pé oríire kan ò sí bí ìrí àbí? Bí ìyá mi, ẹ jẹ́ bí ní ìbéèrè kan. Bélédùà bá tara mi, Àjíbóyè ọmọ tiyín, tó bẹ̀rẹ̀ látorí mi, tágbolé bẹ̀rẹ̀ sí ní so rere. Ṣé ohun burúkú ni?
Kó rárá o, Elédùà tí àwọn tí èké tó, Elédùà pọ́n mi lé o. Ó lọ mọ tèmi, ọgbọ̀kọ̀bọ̀ gìnì wá ságbolé yìí. Ọkọ mi, iṣẹ́ yóò mọ̀ ní dìṣẹ́ mọ́ ọ lọ́wọ́ o.
Àmín. Ìyá Ajíbóyè, kò wọ́n tún tán síbẹ̀ o.
Ọkọ mi. Kò fẹ́ yé mi mọ́ o.
Bí ó bá fi tó bí òṣùpá 2 sí àsìkò yìí, ìlú ọba ní ti mọ̀ fọ́n, tí ti mọ̀ bá yín sọ̀rọ̀.
Ìlú èbò.
Ẹ lọ́dọ̀ àwọn olè ìbò funfun ni o. Bẹ́ẹ̀ ni ìyá mi. Sínú yóò dùn sí ni.
Ṣé iṣẹ́ tó wá rí yìí, òun náà ló wá ṣàtọ̀nà gbogbo ohun tó kálẹ̀ yìí? Ṣé èsè pé àparò rẹ ti gorí ebè ga ju àwọn akẹgbẹ́ rẹ lọ?
Ìyá Ajíbóyè, Ìyá Ajíbóyè, ẹ̀yin náà mọ̀ wípé àtò eré la fi dẹ́sìn. Ẹ sì mọrú ọmọ tẹ́ ẹ ní, ẹ mọrú ọmọ tẹ́ ẹ bí. Ẹ mọ̀ pé mi ò ní wùwà bùkì, ẹ mọ̀ pé mi ò ní wùwà burúkú láti fi kó ọrọ̀ àbí fi kó nǹkan kan jọ. Ẹ mọ ohun tí mo lè ṣe. Ẹ wo ìyá mi, àgùntàn tèmi ò jẹ́ lábẹ́ Gẹ̀ẹ́sì o. Iṣẹ́ ọwọ́ mi tí mo sọ fún yín pé mò ń ṣe, òun ló pe gbogbo eléyìí wá o. Àdúrà yín sì ló ń gbà lórí mi.
Torí tó bá yá, kọ́ má wàá kígbe lé lórí pé ọmọ yín ò ṣàgbàfọ̀, ọmọ rẹ̀ ń kásọ wálé, ẹ rójú rẹ̀ ẹ mú. Ṣàánú mi o, ọkọ mi.
Ìyá Ajíbóyè, ṣe rí, ẹ fi gbogbo àwọn yún lẹ̀, àwọn tó ń sọ pé ọmọ ń ṣàgbàsọ ṣe nígbà tọ́wọ́ tèmi bá ti mọ́, tí wọn ò ti ṣe ohun aburú kankan, tí wọn ò sì ní ohun ẹ̀fùtù kan ní yàrá mi. Ẹ̀yin ẹja mọ̀ bá ká mọ̀ yọ̀ lọ.
Ó soríire, ó mọ lórí, ó mọ bọ̀ rẹ̀.
Àmì ìyá.
Elédùn ọmọ bá fi sóore sọ.
Ee, àmì, àmì.
Ọmọ tí ń jẹ́wọ́ ọmọ máa.
Ó fẹ́ fẹ́ràn aláìlẹ́bi ṣe bọ̀rẹ̀ gẹ̀dẹ̀.
Ẹgbẹ́ mi o! Nǹkan ti ṣe mí o! Ẹgbẹ́ mi, ẹgbẹ́ mi, ẹgbẹ́ mi! Àjíbóyè!
Ará àbọ̀ mi.
Ara rẹ̀ jẹ́ ẹgbẹ́ mi! Ẹgbẹ́ mi, ẹ ṣàánú mi!
Tani
Ẹ dání.
Àjíbóyè ni! Ẹgbẹ́ mi!
Adébóyè.
Ẹ wà
Àjíbóyè wo?
Adébóyè wà ló kú
lọ́wọ́! Ẹ wà lọ́wọ́!
Kí ló ṣe? Kí ló ṣe?
Yá mo dára, mo dára, mo
Ẹ ọkọ mi mọ̀ ni o!
Ó
Yé ẹ
dára.
kú kẹ̀.
mi!
Ó lè lọ sí ṣe ìtọ́jú ìṣìyàn.
Kọ́ mi.
Ó lọ ṣe ìṣọkù.
Yé!
Àǹtí mi, ìgbé orí ibú wo lẹ̀ ń kí àbòsí ní ọ̀pá yín. Lẹ́yìn tẹ́ ẹ bẹ èṣù lọ́wọ́ ẹ̀ ní ìsìn lórí ọmọ lẹ́wà ń jólẹ̀.
Mo gbà ìjọ sọ, wà lọ yọjú sí rẹ.
Ẹ lọ yọjú, ẹ lọ yọjú.
Àgbàrí
Àǹtí mi àgbàlagbà ní ẹ mọ̀ ké báyìí. Àǹtí mi àgbà kí wọ́n ló ṣe, ẹ lọ wo ohun tó ṣe.
Àbọ̀kú àgbàrí ilé ní ẹ̀wọ̀ ẹ bá tẹ̀.
Ẹni wọ́n tẹ̀nú, ẹni wọ́n tẹ̀nú dáadáa.
Ẹ lọ tẹ̀, lọ tẹ̀ tẹ̀tẹ̀. Ẹ lọ tẹ̀ tẹ̀tẹ̀. Ẹ lọ.
Mo kú ọ, Adébáyọ̀, àgbàdo.
Ẹ gbà mí.
Àgbàdo kú ọ.
Àbòsí àǹtí mi ọ̀lẹ́lẹ́gbẹ́. Wọ́n fẹ́ èṣù lọ́wọ́ ẹ̀ ní ìsìn, ọwọ́ agbọ́pọ̀ ọmọ kú, ọwọ́ ń kégbé òsì. Àmọ́ bá a bá bẹ́ràn wí, ẹja bẹ́ràn náà wí, ìwé èṣù náà yáwọ́. Kí mọ́tò ọ̀yáwọ́. Sọmọ iṣẹ́ ọtí tẹ̀lé ni. Torí bí ìbáṣepọ̀ ṣe ọtí tẹ̀lé, àǹtí mi sẹ̀ ń bẹ̀ òun ní sẹ́ nísìn, àtàpọ̀lé ọ lórí, ó sì mú ọmọ, ó sì pa pí. Ọtí ẹ̀ ní sùúrù kílẹ̀ mọ́. Sẹ́mi ni wọ́n máa fa àgbàlagbà ara mi gbé òkú jáde nísìn, wọ́n á gbókù. Torí èmi gbogbo wọn ó ti sí lọ́rùn, èmi ò lè gbókù o, ọba ti jẹ́ kílẹ̀ mọ́. Débi káwọn aládùúgbò wọn wà bá tálájì nísìn tí ọba gbókù ọmọ òun jáde. Ọ̀yáwọ́, ọ̀yáwọ́. Èmi ò mọ̀ pé bọ́wọ́ rẹ ṣe yáre. Ẹ káre. Ah, èmi ò lè gbókù báyìí nísìn o. Bó wà ní nísìn.
Ọ̀rẹ́ wa, ó sì wá jẹ gbogbo ọjọ́ ọ̀la rẹ̀ tán ni.
Bó ṣe máa jẹ́ náà nìyẹn jàre, ṣe ń jẹ ìyà lọ́wọ́ tèmi.
Kí ló sọ? Ọjọ́ ọ̀la tèmi. Àmọ́ má gbẹ̀yìn wá, má gbẹ̀yìn wá sí.
Ọ̀gá wa ṣó tayọ̀ àbò dìde táyọ̀ fẹ́mi jàre, ó ṣe ń jẹ́ lọ́wọ́ tàwa o. Kíni ìjẹ́ ló ń ta? Ta tó ta.
Mo kọ́ ta, mo kó pé o.
Ọ̀tá ń jẹ́ òpè òpè ní o gbọ́dọ̀ fọ́hùn.
Ta ló pè?
N kò dárúkọ ẹnìkan bọ̀, òun mú mọ́ rí pé òpè òpè báyìí rí kò gbọ́dọ̀ fọ́hùn. Ta tó ta, ó ṣe ń jẹ ìyà lọ́wọ́ tàwa o.
Èmi ò pè. Ohun tí mo mọ̀ ni pé tí n bá máa fi parí eléyìí, mo mọ̀ pé màá jáwé olúborí.
Mr. Olúborí.
Olúborí one.
Olúborí of Olúborí one.
Ta tó ta.
Olúborí of Olúborí one.
Tí ń ta tí ń ta. Ẹjọ́ ẹ ti ń mú bí kíní o. Ṣé ó dàbí pé ẹ mọ agboolé tí mo ti wá?
Agboolé kíni? Agboolé ebo.
Ó mọ agboolé tí mo ti wá. Agboolé ọ̀la ò dájú ni. Ó mọ bẹ̀.
Ọ̀la lè máa dájú fún ẹ. Bọ̀ ìyá ti dájú fún ẹ báyìí. Bó bá láyò ta, dìde, wọ́n máa lọ.
Níbo?
Dìde, wọ́n máa lọ. Bó bá láyò ta, dìde, wọ́n máa lọ. Wọ́n máa lọ. Wọ́n máa lọ. Wọ́n máa lọ.
Ẹ dẹ̀ yé. Ọrùn tí ń wọ̀ mí o.
Ta tó ta.
Ọrùn wọ̀ mí o. Jẹ́ ọrùn mi o. Yé. Yé.
Ayé ẹ wá ń bí, wá ń bí, wá ń bí.
Gbé gbé.
Yé. Yé.
Kí ló ṣe?
Yé.
Mi kí ló fi gbà? Kí ló fi gbà? Kí ló fi gbà? Níṣó ilé wọn yá, ilé wọn yá. Ìwọ lákòókò gbé ilé ká tó wá gbé o. Ilé wọn yá. Níṣó ẹ máa mú bọ̀, ilé wọn yá. Níṣó níṣó níṣó.
Títí lórí ogbó, bìrìgbé bìrìgbé lomi ọkọ̀ yìí dà, yíyí lomi ọkọ̀ yìí, irọ́ ni omi ọkọ̀ yìí dà. Adáfọ̀dù àwọn ọba àwẹ̀mọ́kùnrin, èròyà wa jẹ, èròyà wa mú, èròyà wa bùmú bùwẹ́ bùbọ́jú, sábẹ́ lóhùn alóró, adéfún tó dúdú tí sọkọ ewúrẹ́, adéfún gàgàrà tí sọkọ àgbébọ̀. Ǹlẹ́ arákùnrin, kí lẹ ti pé arákùnrin yìí máa kíra rẹ̀ náà?
Orúkọ agboolé wọn ló fi ń kira.
Orúkọ agboolé wọn.
Ẹ orúkọ agboolé wọn.
Orúkọ agboolé wọn náà ti jẹ́.
Agboolé ọ̀la ò dájú. Agboolé ọ̀la ò dájú ni.
Agboolé ọ̀la ò dájú.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ló ṣe máa ń kira rẹ̀.
Wòmí, ẹ wà múra, ẹ lọ agboolé wọn báyìí, ẹ lọ pe àwọn àgbààgbà tí bá ń bẹ̀ ń bẹ̀, ẹ pè wọ́n wá sí àyìn, ẹni kí wọ́n wá rí mi. Bí bẹ́ẹ̀ kọ́, ẹlẹ́rú yóò sungi.
Bàbá gbogbo ní kí máa pè wọ́n bí.
Àgbà tí bá ń bẹ̀ ń bẹ̀ lọ pè wọ́n wá báyìí báyìí báyìí, ó ti dójú rẹ̀. Síá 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 síá, ọmọ kan ìkú lọ́wọ́ oníkọlà, ikú èpagi ní maró, ikú èpàlùkò ní kò sùn, ilẹ̀ pàdòdò, ó yá dá padà dá padà, bágbọ̀n ìbá gbó báyìí, ọjọ́ ikú rẹ̀ ayẹ, ó yẹ ẹmú so kò gbọ́dọ̀ kọjá.
Ẹ dákun ìyá wa, ẹ dákun, ẹ má jẹ́ lóko èèyàn lọ́rùn, ẹ dákun ìyá wa.
Owó ẹ dúró dúró gbẹgbẹ wọnú burúkú sọ̀hún, èwo nínú àwọn ọmọ wa nìwọ àti ẹlẹ́jọ́ takàngbọ̀n?
Orí rẹ̀ wúwo náà wá dáwọ́ náà.
Ajíwọlá ni.
Ajíṣekele.
Ajílọ́lá.
Ẹ ń bọ̀.
Sọ pé pàwọ́ ayé rẹ̀ ń lọ ta pàwọ́. Ó ti gbọ́ òun jẹ́ lọ tápà lọ tá dànù.
Ajírọ̀bà.
Ẹ dákun ẹ.
Ń lọ ṣe nǹkan nù ilé.
Mọ lọ ibì kankan, ẹ mọ lọ àbó lẹsẹ ṣe báyìí, ẹ sáà dípò náà là ń bá sáà wàá pa ni.
Ìrọ̀lẹ́ yìí mo fẹ́ ṣe nǹkan nù ilé.
Mọ ṣe bẹ́ẹ̀, mọ ṣe bẹ́ẹ̀ wá ẹgbẹ́ ẹ̀gbọ́n mi.
Ẹ dákun, ẹ dákun ìyá wa, ẹ dákun.
Ẹgbẹ́ ẹ̀gbọ́n mi.
Mo dára.
Mọkàn ro tọlọ́mú ọlá ni torí ntọ́ sọ òun ọ yẹ kó ẹ jẹ́ àbàdé ọ̀dọ̀ ẹni tó náà ń pè òpin ẹni ní sọlá.
Ìyá wa, ẹ dákun, ẹ má jẹ́ lóko èèyàn lọ́rùn, ìyá wa, ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ìyá wa, ẹ dákun, ẹ dákun.
Ẹ wo àáfojú àánú wò náà ni ọ̀bẹ ti gọ́mọ lọ́wọ́, bọ́mọ bá kàn sọ̀bẹ nù, ọ̀bẹ ti ṣe tí ó ṣe.
Ọ̀wúwo ọ̀wúwo láàmì.
Ẹ dákun ìyá wa.
Máa gbọ́n bí ewé ìgọ́bẹ̀.
Ẹ dúró, ẹ já tẹ̀lé lọ, ẹ já lọ, àbí kí la ṣe?
Kápẹ́ ní ẹ̀ṣọ́ wẹ̀ lọ́wọ́ náà máa ṣe wà ní kọ́dẹ̀ fún ẹ. Efu kẹ̀dá nǹkan rẹ̀ jókòó jẹ́ ní jẹ́bẹ̀.
Bínú bá bí wọn, wọ́n máa ń ṣèbò.
Ní fúrọ̀ṣì.
Ó ti ṣe wọn.
Ṣáàjà lọ.
Ẹ má bínú.
Ẹ má bínú.
Bẹ́ẹ̀ bí ò fẹ́ gbogbo yánmọ́yánmọ́ o.
Ẹ dákun mọ́.
Ẹnì so.
Ó wọ́n farabalẹ̀ tí ó fi kọjá ní o.
Mọ́ nígbà tí ìṣèké mo ṣe ń dúró dè yín, ẹ mọ́ dànù, ẹ mọ́ dànù o, ẹ mọ́ dànù o.
Ògùn lákàyè máa bá lọ o. Wọ́n tẹ̀ dúró tì mí o.
Wàhálà yín gan pọ̀.
Wọ́n tẹ̀ dúró tì mí o, má jẹ́ ń dára o.
Ẹbí ọ̀fìn yín lẹ̀ o, ó gbé sùúrù tẹ̀mí ọ̀gbẹ́ gbogbo eléyìí o, ẹ ti fún ní ti ń jẹ láàárọ̀ tó
Ọ̀nà àbọ̀ ní ọ̀ṣọ́ ṣáájú. Yánmọ́yánmọ́.
Síwájú.
Wọ́n sì máa ṣe bí gbọ̀ngàn pé wọ́n jákùnrin ńlá kan. Èwo ni yánmọ́yánmọ́?
Bọ́mọ bá dànù ó kó wọn.
Ṣé
Torí orí ẹ tí ò dáhùn. Síwájú kọ́ mọ́ wọn lọ sí wọn mọ bí wọ́n lọ ni.
Bàbá yẹkú mọ́ yẹkẹ̀, yẹkẹ̀ yẹkú mọ́, adìẹ méjì ń jà ní kòtò àkìtàn, wọ́n ń sáré ikú yẹlẹ́nkú yẹlẹ́nkú. Adáfẹ́jì ọ̀yẹ̀ ó ń ṣàwórè lù ú pópó.
Olóbùrò tí mo bí ọkọ lọ ń dáhùn yìí, àlàyé ọ̀rọ̀ lọkàn ṣe mo ní kí lọ́dé tọ́wọ́ fi ránṣẹ́ sẹ́mi àtẹ̀gbọ́n mi pé ká wá.
Ẹ ṣeun. Ẹ rí inú ìlú kan tí wọ́n ń pè ní ìlú pópó, bókú bá kú ní ìlú wọn yìí yára sìnkú ọ̀hún.
Ẹ àwọn wọn ní ìṣòro wọn.
Owó ń jẹ́.
Wọn ó daṣọ bò ó, wọ́n fi pamọ́ nírètí wípé bóyá òkú ń sì lè padà di alààyè.
Ẹ̀kọ́ ikú nù, bó bá ti kú kò lè dá láàyè mọ́.
Ńgbà ọ̀yẹ̀kú wá dénú ìlú náà, ó rí òkú gbígbẹ tí wọ́n tò wọ́n lọ wẹ́rẹ́ wọn, ó rí òkú tútù, ó wá ké sí wọn nílùú pópó. Ó ní òun ò ní lè bá wọn gbé nínú ìlú náà o, òun ó jáde kúrò níbí. Ó dijọ́ tẹ́ ẹ bá tó ya òkú kúrò lára alààyè lòun ó tó lè gbé bí.
Ẹ ṣe àpapọ̀ ìwọ wá ní wàhálà tó kù díẹ̀ yìí.
Ẹ kí n ti wá ọ̀rọ̀ pópó yòókù yìí ń bo ló ti bá kàn á.
Ìtumọ̀ rẹ̀ ni wípé lágboolé yín òkú kan ń bẹ tó ṣe papọ̀ mọ́ alààyè tí ẹ ò jẹ́ kó lọ́ọ́ fọwọ́ rọgí ìgbàgbé.
Àdìrọ̀bà, ìwọ náà ronú wò sẹ́nu ilé rẹ̀, ṣé òkú kan kú tẹ́ ẹ bò mọ́lẹ̀?
Irú ìbéèrè wo lẹ̀ ń bi mí? Sẹ́mi mo bá yín láyé ni? Sẹ́mi mo òkú tẹ́ ò sin kí n tó dá yé wá báyìí? Ẹ̀yin ẹ ronú sí òkú tẹ́ ẹ̀ bá sin tí wọ́n á da gbogbo wa.
Nígbà ẹ̀jẹ̀ rẹ̀ ṣì máa kàkà ẹ̀ṣẹ̀ ikú ẹ̀ṣẹ̀ kú tá à ní sí.
Ṣé àríyànjiyàn tẹ́ ẹ máa ṣe rèé? Ẹ wò mí, bí ẹ ò bá lọ́ọ́ sin òkú ọ̀hún, bí ẹ ò bá lọ́ọ́ ya alààyè kúrò lára òkú, ohun burúkú ṣẹ̀ṣẹ̀ máa máa já lóhun burúkú.
Ẹ má tún ṣàkẹ́jì bá
Ohun burúkú ṣẹ̀ṣẹ̀ máa máa já lóhun burúkú.
Ìwọ náà sì jókòó, wàhálà sínú ilé ìjà ọjọ́ àbá sì kú ní kọ́ yóò burúkú ọmọ jálù. Mo dà mo rí iná.
Ìyá.
Ẹjọ́ mọ̀ lọ, ẹjọ́ mọ̀ lọ.
Ṣe eré léyìí tẹ́ ẹ fẹ́ gbọ́ yìí? Bẹ́ẹ̀ bá lọ ya òkú kúrò láàrin alààyè.
Ebe mi lè ń bá ebe mi wà pẹ̀lú yín, mo ní ẹ ṣe sùúrù.
Afọbajẹ.
Kò lè dẹ́nu náà tí wọ́n kàn láàbí ó ṣe mọ́ lọ gọ́gọ́.
Afọbajẹ. Ẹ lọ ṣiṣẹ́ lórí ẹ̀.
Tuntun tí mo fẹ́ gbọ́ lẹ́nu yín nù, ẹ bá wa ẹni wọn ó sì ṣe sùúrù.
Ẹ lọ ṣiṣẹ́ lórí ẹ̀.
Ẹ̀yin sá ni wọn ó ṣe sùúrù, ó ti yé yín, ẹ bá wa bẹ̀ wọ́n.
Ìwọ òsìkú ọ̀run tí gbẹ́nu afẹ́fẹ́ dààmú agboolé ọ̀la òdájú. Mo ní mo fẹ́ fojú kàn ọ́, ojúkòrò èyí fojú kòrò jẹ.
Ọmọ àkàbọ̀ òkú tọ̀nà ìsìnkú ọ̀run èyí ti jẹ́. Èmi mo pè ọ́ torí bá a bá pe eégún, eégún ajẹ́, bá a bá porò òrò afọ̀hùn làáhàn mi báyìí ń bàtà ké ló tún fẹ̀. Ọmọ tí ń bẹ ńlẹ̀ yìí, ọmọ agboolé ọ̀la ò dájú. Èyí ti jẹ́ tó fẹ́ gbẹ̀mí rẹ̀, èyí ti jẹ́ tó fẹ́ pè lọ sọ́run àrèmábọ̀. Agboolé ọ̀la ò dájú, kí ni wọ́n ṣe fún ọ? Kí ni wọ́n ṣe fún ọ tó le tó bẹ́ẹ̀? Ọ̀ ń dààmú wọn pọ̀. Èyí ti jẹ́.
Awo, kí ló ṣẹlẹ̀ tó jẹ́ kí n fẹ̀dọ̀ lórí òróǹro? Kí ló dé tó ń dà mí láàmú?
Ọ ti ń bínú, má bínú. Àní ọmọ tí ń bẹ lákàtà mi tó wà ní bákúbálà yìí, èyí ti jẹ́ tó fi ń dààmú rẹ̀.
O tó pè mí o. Torí pé o jẹ́ àwòrè, òun ni mo ṣe dá ẹ lóhùn.
Ọ ṣeun, ọ ṣeun, ọkọ àpọ́nlé èyí náà tó ṣàlàyé mi.
Orúkọ ló ń rò wọ́n lágboolé ọ̀la ọ̀dájú. Ọlá ọ̀dájú fún gbogbo ọmọ tó wà lágboolé ọ̀la ọ̀dájú.
Èyí ti jẹ́ làáhàn mi bàtà kí ló tún fẹ́.
Kí Ọlọ́run bá wa ṣe all these people. Ó di sún èmi, mi ò mọ̀ nǹkan tí mi lè ṣe báyìí.
Ṣáà mi tẹ́ ẹ ṣe fáwọn èèyàn ta ní tẹ́ bá rí pé kọ́pà làwọn balẹ̀ ẹ fẹ́ mo lè san 1,000 tẹ́ bá ti lè gbé tí ẹ gbà lọ́wọ́ àwọn èèyàn níta. Ṣẹ́yìn òró mi pọ́n ni.
Wọ́n ṣètòrí ẹ̀ 1,000 pọ̀ jù náà.
Wọ́n sọ pé a ti pẹ́ dé, òun là ṣe rómi fún un.
Wọ́n sọ pé ti pẹ́ dé ilẹ̀ ṣe rómi pọ́n bí ti báwo. Mo sọ bẹ́ẹ̀ ni irú ìlú wèrè wo gan lélẹ̀ báyìí? Téèyàn ò rómi pọ́n, téèyàn ò rẹ́ni tí ń ṣe yìí.
Hello, don't say that again, bro.
Ah, láti bò síbò, kí ló ṣẹlẹ̀? Are you okay? Who taught you how to speak English?
Anyways, mi bá yín ní issue ẹ̀ get, mo kàn ń correct yín náà ni pé ìlú wa ò ń ṣe ìlú wèrè.
I don't understand. Kí ló ń ṣe, kí ló ń ṣàlàyé? Ṣé wàá okay ṣá? Àwọn olóṣọ̀rọ̀ tẹ́ ń sọ̀rọ̀.
Èmi àti yín ò jà, ọkùnrin ní ọkùnrin ní
Àti ìjà, kí ni nǹkan tẹ́ ń sọ?
Ẹ̀yin náà ẹ shut up, ẹ hold on. Guys, ẹ jọ̀ọ́, ṣé bá ṣe ní rómi wẹ̀ lọ sí CDS lélẹ̀?
I got you, ẹ máa ró mi wẹ̀, ẹ máa ró mi.
Ṣé a máa ró mi látọ̀dọ̀ tiẹ̀?
Yeah, sure.
Ṣé ọ̀fẹ́ ni?
Ah ah, stop now. Ẹ fúnra yín náà mọ̀ pé máa sanwó, but owó mi ò gara jù dọ̀.
Ń kó ẹ ní ìgbéraga pẹ̀lú gbogbo àwọn òyìnbó kàtàkàtà tó wà lẹ́nu yín o. Lẹ́ ń fi fònẹ́ sọ̀rọ̀, ẹ fún wa lómi lọ́fẹ̀ẹ́, ẹ fún wa ní kíní.
Akin, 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 it's okay. Ẹ wo bí báyìí. Mi tẹ fẹ́ mọ iye tẹ fẹ́ tà because àwa ti pẹ́. Ẹ ṣáà lọ bá wa gbé méjì wá, gbé keg méjì wá.
Ah, all right, my lady, I got you.
Ẹ yé sọ fònẹ́ mọ́ à. Ẹ tí mèkè ẹ ń fi fònẹ́ sọ̀rọ̀ bí kíní.
All right, thank you. All right.
Eh? Oh, serious.
Ẹ jẹ́ lọ.
Ó jẹ́ lọ ṣe nǹkan tí mo ṣe tán.
Ó kàwé bí wèrè.
Ah, onírọ́ ni ẹ. I'm not joking. Ó yá, mò ń gbọ́, yá ṣàlàyé ẹ̀. Okay.
Don't understand what is wrong with you.
Akin.
What?
Wọ́n ti dúró dé mi náà, obìnrin ń sáré tẹ̀lé lẹ́yìn.
Kémi dúró díẹ̀.
Now.
Bóyá kò lọ bá knight in your shining armor.
I don't even know.
Yeah. I don't know what is wrong with you. Kí ni nǹkan tó wà láàrin wa àti má nìyẹn? Tẹjọ́ ń fọwọ́ gbára yín, tẹjọ́ ń ṣe kíni kan, my lady, my lady.
No, no, no. My lady, orúkọ mi ní ẹ̀bẹ̀ yìí náà, máa yẹn ò mí ní ẹ̀bẹ̀, ó kò sọ my lady, it's nothing.
Kí ló sọ tán sí yẹn?
Akin, fóònù ẹ̀.
No, nǹkan tó sọ tán sí yẹn tún sọ again.
Ó mi pé máa yẹn ò mí ní, ó kò sọ.
Listen, listen to me. Sori, láyé láyé ẹ, láyé láyé ẹ tó máa fi sílẹ̀ Ọlọ́run lọ, jẹ́ kí n tún rí ẹ pẹ̀lú ọkùnrin mi, kó máa sọ pé I love you, kíní kan kóun náà máa pè é ní my lady. Ma.
Yeah, Akíjọ, Akíjọ, ìtura pọlẹ, Akin, kò ní ṣẹlẹ̀ mọ́, kò ní ṣẹlẹ̀, kò ní ṣẹlẹ̀.
My lady, my foot.
Akin.
Kí ni?
Akin, o mú glasses ẹ.
Hello, má bínú jàre.
Okay. Oh, sorry.
Babe, o tí lọ ní kí ká jọ máa lọ.
Máa lọ. Máa lọ.
Ṣé kí n máa lọ?
My bye. I'll meet you up.
Má pẹ́ o.
Yeah.
Ọkọ mi, Àdìsá, Àdìsá àgbẹ̀, ọmọ ẹni nǹkan, ọmọ ẹni kúbatí, ọmọ kẹ̀kẹ́ ló kú òyọ́. Ọkọ mi, kí ló dé? Kí ló fàrònú? Omi ti fẹ́ máa bọ́ lójú rẹ̀, kí ló tún rò? Kí ló fàrònú? Ẹ sọ fẹ́ kú ni? Ṣáfẹ́ yọ fẹ́ pa mí ni? Dákọ̀ dákọ̀ ọkọ mi, kí ló dé? Kí ló dé?
Ṣé gbà? Èmi àtàwọn oníbàárà mi ni. Àwọn kọ́sítọ́mà mi ti fẹ́ pa mí.
Irọ́.
Àwọn máa wà níbi tó ń sùn sí. Èmi ti máa jí, mi ní sùn. Èmi ni màá lọ máa pọn omi fún wọn tó fẹ́ fi jẹun, tó fẹ́ fi wẹ̀, tó fẹ́ fi ṣe gbogbo nǹkan. Èmi tí mò ń pọn omi fún wọn ò ní sùn. Ọkàn tí wọ́n balẹ̀ níbi tó wà.
Àdìsá,
Ti sú mi.
wò mí, fọkàn rẹ balẹ̀. Apọnmita èèrà rè. Bẹ́ẹ̀ ni mo sọ, ọ̀dọ́gún rẹ̀ ni mo lè sọ tán bàbá bàbá rẹ̀. Bàbá bàbá rẹ̀ omi ló kódà ó pọn mi títí títí látara omi tó pọn lé ìkọ́lé tó ń wo bàbá bàbá rẹ̀ ni o. Bàbá rẹ̀ gan ò kọ́lé o. Bàbá bàbá rẹ̀ ló nílé. Omi ní pọ́n ta. Bàbá ẹ̀ náà sì tún dàgbà, ó dàgbà sínú pọ́kọ̀ ló mọ̀ pọn mi. Odidi agbámù lọ́nà tí mo rè pọ́n. Wọ́n máa ń jẹ wọ́n lówó. Odidi òṣùpá kan wọn ò ní fún wọn lówó.
Ẹ má bínú ìyá àgbà. Bàbá bàbá mi, omi làwọn náà pọn ta.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Kò sẹ́yìn tí ń lè pìtàn wọn bẹ́ẹ̀. Ìwọ ṣàṣelà. Apọ́nmítà ètò sí.
Báwo ni ò ṣe ní tó ṣe? Wọ́n máa ń jẹ gbogbo wọn náà jẹ mí lówó tí n bá débẹ̀ pé ẹ jẹ mí ní 200, ẹ jẹ mí ní 500, ẹ tó jẹ mí 500 lè fún mi ní 50 naira pé ẹ tó bá ti pọ̀n mí, a máa fún wọ́n fowó dín kan fi kan dín kan fún mi. Ọjọ́ wo ni mo fẹ́ ṣe gbogbo eléyìí dà?
Ọ̀kàrẹ̀ ọ̀gbọ́n àwọn àbọ̀wọ̀ wọn pa á láwe. Wọ́n ní wọ́n pẹ̀ láyé ogún rẹ̀ ò ní rí bí ìkànlẹ̀ yóò fọwọ́ mú. Ẹni tí àṣẹ́gi tí ó fìlà mọ̀ ń bẹ láyé. Tí sì ti tún dà nígbà ayé àwọn bàbá bàbá rẹ̀ àti bàbá rẹ̀. Ọ̀níní tọ́rọ́ wọ́n sìn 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 sìn. Òṣùpá kan ní ẹsẹ̀ máa fún àwọn ní kóróbó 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 díẹ̀. Bí bàbá rẹ̀ bá dé yóò rojú kókó máa ní mẹ́rẹ̀ ogún mẹ́rẹ̀ ogún sáàdẹ̀ ọ̀mù pàtì ọjà tẹ́mi ń tà ní wóróbo nílé ní fi ń bọ́ ọ nígbà náà. Àsìkò tiẹ̀ yàtọ̀ tá a gbà 200 400 bàbá rẹ̀ pọnmi tètè kú ni.
Owó ti sú mi, mo fẹ́ bóyá kí n máa lọ gbòòrò, bóyá ni mi ní máa lọ gbòòrò, mi ì lè faradà eléyìí mọ́.
Ìyìnlá tó bá ṣe pé ìgboro tó o bá lọ ni ó fi ọlọ́kàn balẹ̀ ọ lè lọ. Àmọ́ rántí pé àti lọ àgbọ̀rẹ̀ ìrí kan lọ́kàn rẹ̀ ò balẹ̀ ń bẹ́ o.
Ọkàn mi ò balẹ̀ ń bẹ̀ náà ni mo ṣe wá.
Ọlọ́run fi mí lọ́kàn balẹ̀, ìwọ ni kọ́ mọ́rọ̀ ló mọ́ kí bàbá mọ́ kẹ́ o.
Kò sí bí mi ṣe ní ronú, mi tí jẹun látàárọ̀, mi jẹun, mi jẹun.
Ó dà kí lọ́ọ́ ṣe yìí sí ṣáàtún dárò bò mo lé ọkà tí wọ́n yìí fún ọ kan ní gan kú díẹ̀. Ẹ wo ọkọ mi má ronú. Kò bá lè rí wọ́n sanwó rẹ̀, wọ́n sanwó rẹ̀. Ẹ má ronú.
Màmá tó ń jẹ fún mi tí ò bá ń ṣọpẹ́ lọ́pẹ́ yín, báwo ni mo yẹ fẹ́ survive?
Èmi wá ní ọba sábàrà mi ní ọba agbára onílẹ̀, wọ́n yí ká fún ọ, wọ́n fi kànnì, wọ́n dá ilá tí ó yọ kùlùlù. Má ronú má rè má pọn mi, ìgbọ́rọ̀ ọdún ó jẹ́ bọ́ sáré dáná.
Ẹ filẹ̀ jọ, ẹ filẹ̀ tí ẹ
Ẹ filẹ̀, kí ló ṣe yín tẹ̀ bá mi dì? Ẹ filẹ̀, kí ló dé tẹ̀ bá mi dì mú? Kí ni mo sọ téèyàn kò sọ rí? Ah, kí ló dé tó ń sọ fún títọ̀? Kí ni mo sọ téèyàn kò sọ rí? Mo sọ pé anybody tó bá na obìnrin, ẹni yẹn ti ya wèrè, orí èèyàn yẹn ti burú ni.
So apọnmita, nígbà tó ti wá mọ̀ pé èmi ni mo nà nísìn, ṣé kò yẹ kórìí ẹ ti sọ fún ẹ pé ọ̀rọ̀ burúkú ló sọ jáde lẹ́nu?
Ìwọ ló lóbìnrin.
Èmi ni mo nà.
Then orí ẹ ò pé nìyẹn, orí ẹ ti dàrú.
Orí Fílẹ̀ lẹ́sẹ̀, ojú àwọn ẹni.
Orí ẹ ó ti burú. Ẹ filẹ̀, filẹ̀, jẹ́ kó wá bá mi. Filẹ̀ màmá.
Ojú àwọn ẹni.
Fi mí lẹ́sẹ̀. Fi mí lẹ́sẹ̀.
Ayé ẹ̀ máa bàjẹ́ ni, olórí burúkú ni ẹ́.
Olórí ibú, olórí ibú, wà bí wà kọ́ mi sà. Ó rò pé ó ní kí ni àbọ̀ èmi. Ẹ fi mí lẹ́sẹ̀, ẹ fi mí lẹ̀.
Ẹni tó bá dìímú, ẹni tó bá dìímú ò ní jèrè.
Ẹ fi mí lẹ̀.
Ẹni tó bá dìímú ò ní jèrè.
Ó dà.
Ó yà wèrè. Mi ti gbà ilé ọkàn gan, ó ti ṣubú.
Oníranù, níranù. I don't know, mi mọ bí mo ṣe pàdé ẹ, alákòóbá òṣì, ọlọgbọ́kùnrin wálé kó má fògùn nà mí, kó bá yé mi jẹ́ àbí? Jẹ́ sọ fún ẹ, ò ní pa mí dànù. Èmi bí bọ̀bọ́ yẹn ṣe gbá mi búlò báyìí ní mo lulẹ̀, kó ṣẹlẹ̀ rí. Àmì boxer, mi mọ̀ kí tí bọ̀bọ́ yẹn fi sọ́wọ́. Má worry. Tí máa rí ẹnu lé, tí máa rí ẹsẹ̀ ẹnu lé, wà ní nǹkan tí máa fojú ẹ rí. Olómi lójú oṣù ó ti so, ó sunkún bí egbèrè, oníranù, alábòsí, ooo, olóògùn, oníyàwó olóògùn. Kí ló ń dúró ṣe? Ó tiẹ̀ kàn mí dúró síbẹ̀, oníranù wéèrè.
Ọmọdé bá ń gúnyan irú, àgbàlagbà ò gbọ́dọ̀ máa ṣebẹ̀ erùpẹ̀. Tá a bá ní káàárọ̀ bí ejò ṣe gùn tó, tá a wá bínú sungbó, ó ṣeéṣe ká sunlé mọ́. Mo dúpẹ́, èmi wò pé kò lọ bẹ̀ Akin.
Jọ bẹ́ fún kíni yẹn? Ṣé bó ṣe máa ń nà mí lójoojúmọ́ bí ìlú bàrà? Àbí bó ṣe máa ń tẹ̀lé mi kiri ṣóṣóṣó? Akin ò gbọ́dọ̀ rí mi pẹ̀lú ẹyẹ láti bá sọ̀rọ̀. Kí ló ṣẹlẹ̀? Ṣé òun ló bí mi ni? I am tired. Please.
Babe, but we feel you guys have come a long way. And then you.
And what? It's high time we went our separate ways. Like, kó gba bí kí n gba bẹ́ẹ̀, everybody bá tiẹ̀ lọ, kí ló ṣẹlẹ̀? Wọ́n ló bí mi.
But.
But, please, kí ló ṣẹlẹ̀? I'm tired. My girl, tí n bá ṣòjò tó pàlàpà tó wá sọ dààmú ogun fi wúrẹ́. Èmi, ẹjọ́ náà, ṣé ẹ fẹ́ mi nínú room yìí ni? No, I can just pick my bag.
No, don't feel that way. No, stop. Uh-uh. You know what? Ilé nílé ẹ, right?
But kí ló ṣẹlẹ̀? Ṣé nígbà tá kí n bá nà mí pa ni? Ṣé nígbà tá kí n bá gbé mi lẹ́nu mi ni? Ẹjọ́, àbí ẹ fẹ́ ṣe fẹ́ rò kó mi lọ ní fáwọn tó ní mí ni? Ìwé ló ní kí n lọ kà náà. Wọ́n ṣàṣọ pé kí n lọ kú.
Early in the morning, mo dorí mi mú, mo wí pé ẹlẹ́dàá mi ṣọ́ mi, orí mi gbà mí, yeah. Ṣebí orí mo máa ń ké sí every time I'm on my knees. Kò síbi tí mo lè lọ. There's nowhere else I can be. Oh. Nínú gbogbo ogun ayé, jẹ́ kógo mi tàn. Jẹ́ kógo mi tàn.
Skin like milk, Skin like milk.
Kógo.
Ah, ah. Ah, ah.
Oh my God.
Abẹ̀ṣẹ́kù bí òjò filẹ̀. My nigga, my nigga, my nigga, my nigga, my nigga, my nigga. Ah, ah. Abẹ̀ṣẹ́kù bí òjò.
Oh no.
My nigga. Bọ́ yìí àkànrí ẹ mọ́, kí ló ṣẹlẹ̀?
No, ó wù mí náà pé kí n tiẹ̀ yọjú sọ́dọ̀ yín bẹ́ẹ̀ yẹn, pé kí n tiẹ̀ wá sọ pé kẹ́ má bínú, kò ń ṣe bọ́rọ̀ ṣe rí nìyẹn o. Ọmọ kan feel pé ẹ mọ̀ mi ò fẹ́ wá kó má dàbí pé mo wá ń constitute nuisance. Òun ni ò jẹ́ kí n fẹ́ wá torí bọ̀bọ̀ yẹn. Ẹ má bínú. Wọ́n jẹ́ pé mo mí láti.
Wo bí báyìí bàbá, gbogbo ètò ìṣẹ̀lẹ̀ yẹn ti the past tense, mi ò tẹ̀ ní interest. So anytime tó bá ṣe tán, kó wá àti mí sẹ́.
Wá wá tẹ́ bá ti fẹ́ kí wá.
Mo dúpẹ́, mo dúpẹ́.
Yeah.
Mo ń bọ̀, o ní kó wá.
Of course, kí ló ṣẹlẹ̀?
Ó lè máa wá.
Ẹ nà.
No now, Akin, Akin.
Abeg. Má jẹ́ kí n bá ìjà, kí ló ń jẹ́ Akin? Oh, o ti miss àwọn gist kan, tó bá ti dé màá wá fún ẹni full gist. Èmi àti bàbá Akin yẹn àti break up.
Ah.
Yes, so you are free to come around. Má jẹ́ kí bàbá yẹn tán yẹn o, idiot nìga yẹn. So ìwọ, you dey wait láti rí ẹ.
Well, actually wọ́n ti break up lóòótọ́, so tó bá dẹ̀ fẹ́ wá, wá ti wá bí mi pọ́n mi. My nigga. Yeah.
See you soon o, má pẹ́ wá o. Ẹ̀hẹ́n.
Mike, Mo Dúpẹ́ fẹ́ lọ ni. Torí tí kì í bá ṣe kó fẹ́ lọ ni, kò ní kẹ́rù kúrò lé, kó sájáde kúrò lé. Àbí wo ni ogun wípé ewúrẹ́ jògì ẹ wá wọlé lọ kaṣọ, ṣó jọra wọn ni? Kò jọra wọn.
Kò jọra wọn. Èmi ò mọ̀. Ẹ èmi ò mọ̀ nítorí pé gbàdà ẹ má dà mí mọ́lẹ̀. Ẹ ṣé lójú eré ni àbí lójú ìjà?
Bí ti báwo?
Kì í ṣe wọ Akin ló fi ọwọ́ ara ẹ̀ kó ẹrù Mo Dúpẹ́ sọ́nà ọ̀nà. Kò bá ti wá fi ẹrù yẹn lẹ̀ ńbẹ̀ àbí kó wá máa bẹ drag ẹ̀ kó bẹ kó wọlé padà.
No, I was only testing her now. Mo ń test ẹ ní. Ṣé èèyàn máa fẹ́ obìnrin láyé ìsìn tí ò ní dán wọn wò ní, tí ò ní test wọn ni? I was only testing her.
Mr. Test Tube, okay, test ní gbogbo punching bag tó sọmọ yẹn dà yẹn.
Wo Mike.
Tóye máa nà yẹn, òun test ẹ ni.
Sórí gbogbo yẹn, máa mi ní. Mi kì í ṣe gbogbo ìgbà náà ni máa nà. Sórí gbà mí tó bá rí tójú ẹ̀ bá wú yẹn, bóyá owó yẹn fail ni, intentionally kọ́.
Kò ń bá.
Kò ń bá. Obìnrin, àwọn obìnrin wọ́n máa ń díbọ́n. Most of it ó ń díbọ́n ni.
Ó ń díbọ́n ni.
Àti pé tí kì bá ṣe wípé Mo Dúpẹ́ fúnra rẹ̀ ó joyè aláìmoore. Ó joyè ẹni tó padà bàlábà bàbá àlàbá alábà tó kọ̀ tí ò fún bàbá àlàbá alábàlá dàbàjẹ́ ni.
Yorùbá.
Èmi ni mo tọ́jú ẹ̀, èmi ni mo ń kéṣe, mo ń ṣèkẹ́.
Akin.
So yẹ kó wà pẹ̀lú low lifestyle.
Akin.
Ìwọ náà wo jàre.
Ọlá wípé ò lábúrò obìnrin ni o. Inú mi dẹ̀ dùn fún Mo Dúpẹ́ wípé ó tètè mọ̀ yàtọ̀ nínú ọkọ, ọkọ àti ọkọ.
Èwo ló tún sọ yìí?
Kò yẹ.
Kò yé mi.
Bọ́ yé òun. Ó mọ̀ wípé ọkọ kò ní ever nà èèyàn, kò ní gbé ọwọ́ ẹ̀ sókè kó fi nà ìyàwó ẹ̀ àbẹ́ni tó fẹ́ fẹ́. Ó mọ̀ pé ọkọ ò ní ever fún ìyàwó ẹ̀ ń fàṣẹ, kò ní nà ní àná dojúbolẹ̀. Ó mọ̀ pé ọkọ ó lè gbàyàn báyìí kó gbàyàn lugi, téèyàn ò bá du ara ẹ̀mí ẹ̀ lè bọ́ dànù. Ó dẹ̀ mọ̀ wípé ọkọ ìyẹn máa ṣiṣẹ́ láti àárọ̀, ó máa ṣe dálẹ́ dọjọ́ alẹ́ ni. Ẹ kò dẹ̀ fẹ́, ọkọ ló fẹ́ ni.
No, no, ọ̀rọ̀ ẹ ò yé mi o. So téèyàn bá wò mí bí ó ṣe wò mí báyìí sìn, mi ò jọkọ. Bí mo ṣe wíwò mi yìí, I don't look like somebody that.
Ṣé pé téèyàn bá wò ẹ́ látòkè délẹ̀, well, ojú ọkọ díẹ̀, bọ̀ ní sáìdì apá ọ̀tún yìí, ó fẹ́ jọ ọkọ, apá òsì yẹn ó fi jọ ọkọ. But ní àpèjá everything, tí ò bá kí ń ṣe ọkọ, wàá fẹ́ jẹ́ ọkọ. But orí ọkọ yẹn dàbí súnmọ́ sílẹ̀, ò jìnnà sí gan-an. My opinion.
Ẹ eléyìí tó bó ṣe sọ yẹn náà dáa. Bó ṣe kó àti ọkọ àti ọkọ, bó ṣe kó gbogbo ẹ̀ papọ̀ yẹn náà ó wà òkè.
Yeah.
But nǹkan tèmi kan wá wò ni wípé ẹ̀yìn ta ló wà gangan? Ṣẹ́yìn èmi ọ̀rẹ́ ẹ̀ ni àbẹ́yìn Mo Dúpẹ́? Because gbogbo eléyìí tó ń sọ yìí, ọkọ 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 kò ní ìtumọ̀ sí mi. Ṣó ti jẹun?
My opinion.
Ṣó ti jẹun?
Ebi tó ń pa mí.
I said it.
Ebi tó ń pa mí.
I said it. Gbogbo àwọn máìkì tí mo máa ń mọ̀, àwọn tó máa ń ní làákàyè, wọ́n máa ń láròjinlẹ̀. Gbogbo tó mo ti mọ problem tiwọn lọ jẹun. Bí ẹ tó burú yẹn, àwa bó ṣe máa jẹun yẹn. Má gbójúlé pé owó ọwọ́ mi àbí oúnjẹ tí mo dáná, tí oúnjẹ tí mo sè sílé yẹn ló fẹ́ jẹ.
But Mike, ẹ bàbá ẹ Akin, but Akin, ó burú o. Etí ẹ jìnnà sóòótọ́ ọ̀rọ̀ o. Ṣé lórí ọ̀rọ̀ pé mo sọ òótọ́ fún future ẹ, ṣé òun ló fi ń fẹ́ fún ọ̀rọ̀ oúnjẹ?
No, nígbà tó mọ ẹ̀yìn ẹni tó yẹ kó gbèsè tó jẹ́ pé ọkọ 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 ló ń fi mí wé, tó dẹ̀ mọ̀ pé jíjẹ mímu ọwọ́ mi ló wà.
Ẹ̀yin òótọ́ ni mo gbè sí.
No, má worry.
Ẹ̀yin òótọ́ ni mo gbè sí.
Ẹ̀yin òótọ́ ló gbè sí.
Ìdí májò bàjẹ́ mo wà.
O tí gbọ́.
Yorí Nàìjíríà sì máa dùn, òun ni president wa.
O tí gbọ́ ẹyẹ ayé kò tọ́.
Ṣé wọ́n ló ń jẹ́ bẹ́ẹ̀? Ẹ̀yin wà fún mi lóúnjẹ.
Tọ́wọ́ ẹ̀ bá gbọ́dọ̀ ká yẹ fẹ́ bàjẹ́, ó ń ṣe eré ni.
Ó fọ́ ni o. Of course.
Èmi ò ń sọ̀rọ̀, mi ì dẹ̀ wá tí ì sọ nǹkan kan o.
Eh.
Bẹ́ẹ̀ni.
So ìyẹn túmọ̀ sí pé tábọ́rọ́ lọ́rọ̀ ẹ̀ ni.
Àwọn àgbà sọ pé sọ̀rọ̀sọ̀rọ̀ la máa ń dà. Òótọ́ ni, òótọ́ ni. Ọjọ́ tí ń re bí àná o, òòrùn tí ń re bí àtiwọ̀, jẹ́ wọ́n máa lọ.
Má yẹn ṣọmọ kékeré, ó dẹ̀ tún wá go. Ṣó ní nǹkan tó fẹ́ lọ ṣe ń lé ni? Àbó lẹ́ni tó fẹ́ lọ bá?
Mi ò léèyàn kankan tí mo fẹ́ lọ bá. Kò ń ṣe pé òwe mi náà kì í lọ, àmọ́ mo ní nǹkan tí mo fẹ́ lọ ṣe. Nítorí mo fẹ́ kó keg lọ fi tò sídìí omi torí àárọ̀ ọ̀la.
Okay.
Kọ́ má lè chance mi.
All right. So ṣé kí n send in?
Ṣé o ní ìdá tí sinmi?
Of course, but tó wá kí mi, ṣé mi ní sí ẹ̀?
Ẹ̀ ó ṣe.
Ordinary people living extraordinary life. Different, different hustle.
I'm sorry.
It's okay.
Day by day by day. See, I didn't know you existed until life brought you to me.
Ẹ jọ̀ọ́, kí ló ṣẹlẹ̀ tẹ́ fi excuse wa lẹ́ẹ̀kan?
A ní ká fún yín ní privacy yín.
Privacy for what?
Of course, kẹ́ lè sọ̀rọ̀ náà.
Okay.
Kí ni?
Actually, a sọ̀rọ̀, a tún sọ̀rọ̀ débi ọ̀rọ̀. Ọ̀rọ̀ wa dẹ̀ wọ̀.
But wait, Modupe, are you sure you're making the right decision?
Oh, babe, no decision has ever felt right like this. Yeah.
Look, and babe, ṣé mo lè bí ẹni kankan tọ̀? Ṣé kò ṣe pé o ti nífẹ̀ẹ́ bọ̀bọ́ yìí lóòótọ́? Àbí káwa kan assume pé ó fẹ́ fi get over ex ẹ̀, Akin?
Ìwọ gan funny. Ó ṣe ń béèrè pé ṣó ti fall in love. Ṣé kò wá obvious? Wo bó ṣe ń ṣe, wo bó ṣe ń blush.
Baby, aláǹgbá ẹ̀ tó ń ṣorí lébélébé sọlọ́dẹ̀. Jọ̀ṣọ́ ti rí ọ̀nà àbáyọ míì ni àbí orí Ọlọ́run àdá náà ló wà?
Ó jẹ́ fi sílẹ̀. Jẹ́ kó enjoy moment. Kò kúkú pẹ́ mọ́. Tí aṣù sáàlà ẹ̀ máa mọ̀ pé ọ̀nà kọ́ lòun ṣu sí o, inú ìgbẹ́ni tó ló kó bá dé.
Kí ni ìtumọ̀ yẹn?
Ó túmọ̀ sí pé a ní pẹ́ parí NYSC tí gbogbo wa máa kó angara wa padà sékòó. Àbí ṣo fẹ́ mú bọ̀bọ́ yìí lọ sékòó?
Hello, kò sí nǹkan tó lè ṣẹlẹ̀ o. And mind you, this moment will last forever. Babe, ṣé pẹ̀lú gbogbo qualification rẹ̀, o kò máa jókòó sínú abúlé doing nothing? O kò lè máa pọ́n mítà pọ́n mítà. Eh? O lè. You can't just rot here.
Ó wà léyàwó ìyá, ó wà léjìgbò ògbó, ó wà ní fọnáfọnṣu, ó fọná tán, ó tún gbàgbé iṣu sílẹ̀. Kí ló tún kù? Ilé kókó ń tágbé ẹ̀. Bẹ́ẹ̀ ni.
Babe, there is so much waiting for you outside there.
Yes.
Yes, you are learned, you are brilliant.
I know, right?
So a lot tó lè ṣe wà.
Ṣé màá wá padà síbẹ̀, màá tún lọ bẹ̀rẹ̀ látẹsẹ̀ àárọ̀ ni?
Babe.
I'm not going. I'm not.
Babe.
Mi lọ sẹ́ẹ̀.
Inú pápá la ń yọrí. You have to start all over again. Wo bí báyìí, ó máa lọ sékòó. Àfi tó o bá nífẹ̀ẹ́ mi nìkan ṣoṣo ló
Mi ò lọ, ah, oh, mi ò lọ sí
Àjíbọ́lá.
Ah, ẹ rà sà.
Daddy, ẹ kalẹ́ sà.
Ẹ pẹ̀lẹ́, ẹ kú àpérò.
Àpérò ni.
Ẹ Àjíbọ́lá.
Sà.
Tí n bá ní mo gbọ́ fàǹfà tí wo àtìyàwó rẹ̀ ń fà, irọ́ mọ́ pa. Kì í ti ṣe pé mọ́lá tí mọ́gànná láti gbọ́ ohun tẹ́ ń sọ o, àmọ́ sórí bí kíní bá ti wà lọ́wọ́ mi, bábẹ́rẹ́ bọ́lẹ̀ wọ́n gbọ́, wọn mọ tẹ́lẹ́dùn àfi ṣe fún mi. Kọ́ bọ́lẹ̀ ńlé kẹta gbangba ní ọmọ ọdún létí mi. Sọ wá rọmọ yìí, obìnrin gidi ni o. Àyàwó rẹ̀ nílẹ̀ ọ̀dọ̀ kọ sórí mọ̀ràn tó ń fún òun yóò wù mí kó gbà. Ẹ̀mí mi ń sọ fún mi pé ó ṣeé ṣe kó jẹ́ gbòòrò tí mo lọ ibẹ̀ lọ́ọ́ ti pàdé olóríire tí wọ́n fúnra ẹ̀ ó wàá sóríire tó wàá gbóhùn gbogbo ìdílé yìí tó wàá sọ wá dolóríire. Ó ti yé ọ, dákun mọ́kọ́rọ́ rẹ̀ dànù o. Ohun tí mo fẹ́ sọ fún wọn nu. Àwọn tí wọ́n fẹ́ rán mi rèé o, wọ́n rán mi sí ọ ni. Lọ́wọ́ lọ kárí.
Ṣé wọ́n sọ wá rí pé daddy to support me? Àwọn méjì àdéhùn àṣàdé lè gọ̀ bákan náà.
Ẹ̀mí sọ bọ́ má padà síbẹ̀, bó ni mo ti fẹ́ bẹ̀rẹ̀, bó ni mo fẹ́ máa gbé, bó ni mo fẹ́ máa sùn, báwo ni mo ṣe fẹ́ máa.
Wàá máa gbé lọ́dọ̀ mi. Wàá dẹ̀ ti máa take care tó máa fi ríṣẹ́, tó máa fi. You be on your feet.
Àǹtí.
Ẹ mo ń bọ̀ sí.
Ẹ kúrọ̀lẹ́, ẹ má bínú, ẹ súnmọ́ mi, ẹ súnmọ́ mi.
Ẹ sorry, sorry sir, ẹ máa pè padà, mo ń bọ̀, mo ń bọ̀.
Ẹlẹ́mí ẹ kú asọ́sọ, ẹ̀dẹ̀dẹ̀kúdẹ̀. Ẹ má bínú o, ẹ jọ̀ọ́, ẹ mi ò tọrọ owó lọ́wọ́ yín o.
Ah no sir, mi sọ pé ẹ fẹ́ tọrọ owó, bẹ́ẹ̀ ṣe pè mí ni mo ṣe dúró sir.
Ṣùgbọ́n níwájú ọba onímájẹ̀mú tí mo máa jí iṣẹ́ fún ní ìkẹyìn ọjọ́, bí ẹ ti ń kọjá lọ, Olúwa fún mi ní oore ọ̀fẹ́ láti rí ìfìrí. Ó wá fìrí, mo rí ìfìrí, mo dẹ̀ gbúdọ̀ sọ fún yín ní kíákíá kó tó lọ. Bẹ́ẹ̀ ni Olúwa sọ wípé ẹ̀ẹ́dẹ̀dẹ̀ kú ẹ̀dẹ̀dẹ̀, èèyàn kan wà ní sàkání yín, èèyàn kan súnmọ́ yín pẹ́típẹ́tí tó jẹ́ wípé ó ń sáré àti jẹ́yàn, bíi kéèyàn máa sáré àti lọ́rọ̀. Ẹ yes sir, ẹ̀dẹ̀dẹ̀ kú ẹ̀dẹ̀, ẹ̀hẹ́n, ẹlẹ́mọ̀tìyé. Bẹ́ẹ̀ ni Olúwa wá sọ wípé ìbámọ̀ dáa kí ẹni náà ó tètè gbégbèsè. Bẹ́ẹ̀ ni ẹni yẹn ń sáré àti lọ́rọ̀ láti jẹ́yàn, ó ń tiraka, ó ti sa ipá, ó ti sa agbára. Hey! Ṣùgbọ́n ó nílò láti gbàdúrà ní kíákíá. Àdúrà tó dẹ̀ máa gbà ní àkànṣe àwẹ̀ nínú láti kó lè tètè jẹ́yàn. Ẹ wá gbọ́ ohun tí àwọn màlẹ́kà yẹn ń sọ. Bẹ́ẹ̀ ni bí ó bá ti bọ́ lọ́wọ́ ẹ̀ báyìí, ó lè má jẹ́yàn mọ́ tí Jésù èdè. Bẹ́ẹ̀ ni. Nítorí tí àkókò ìbá lọ lára ẹ̀, bí ò bá ti rí mú báyìí, ó tún dayé àtúwá. Excuse me, ó dayé mi. Nítorí a jẹ́ kí n rí i pé ilé alágbára ló ti jáde. Ilé tó ti jáde yẹn wọn ò kì í ṣe rere níbẹ̀. Bẹ́ẹ̀ ni, ilé ibi tí ó jẹ́ pé ègún ń jà wọ́n láti ilẹ̀ ni, a bí wọn sínú ogun ni, òun náà tẹ́wọ́ gba ogun, ogun yẹn wá ń ran ogun. Nítorí náà kó tètè gbé ìgbésẹ̀ ní kíákíá, bí bẹ́ẹ̀ kọ́ ó lè le kó má bàa mọ́. Àmú mi rí ju bẹ́ẹ̀ lọ. Tí ó bá wá lóore ọ̀fẹ́ tó dẹ̀ ṣetán láti gbé ìgbésẹ̀ yìí, ẹ sọ fún wọn kán wá sí orí òkè àdúrà mi gbà. Èmi ni wòlíì àdúrà mi gbà. God bless you, ma. No, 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 it's okay, it's okay. Ẹ so màmá retí yín, ẹ wá síbẹ̀. Gbogbo ogun aṣẹ, àlàáfíà fún yín lórúkọ Jésù. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó pẹ́ o. God bless you.
Ará ilé.
Olúwa ṣe. God bless you.
Ìkà dọ́jà, ó gbé tàkúté sílé, ó fẹ́ fẹ́ràn alẹ́.
Má sọ fún mi pé ìwọ ló mú kọ́kọ́rọ́ mọ́tò tí mo wà.
Mo ní pé kí sáré.
Would you shut up your mouth?
Ìgbéyàwó ọdún 8, mi ò gbádùn ìjọ ọdún 2 lọ.
Ṣé torí mọ́tò ló ṣe sọ̀rọ̀ sí mi báwo tẹ̀lé ní sùúrù torí Omega ò bẹ̀ ọ́.
Ẹ Omega ò bẹ̀ ọ́ ṣe mọ́tò ni màá bẹ́ ò ra smoke kẹ̀kẹ́ níbi tó ti máa ra kẹ̀kẹ́.
Tí marriage ò bá gbé ẹ̀, èmi ò bá ní kó kúrò ń bẹ̀ o.
Kí ni mo bímọ fún tán? Ipò ẹ̀gúsí mi wá dùn wọn àìjírí.
Ṣé ẹ máa forí ṣọ̀ṣẹ̀? Get out of here! Get out!
Get your life going. Get on track. Make money. Move on.
Ìrèmídé, Arámidé, gbogbo ẹ̀ déédéé.
Nice to meet you, Mide. Ọmọ tí mo jókòó tì tó wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ mi yẹn, kí ló lè sọ pa ẹ̀? Ọ̀rẹ́ mi, ìwọ ń béèrè ọmọ.
Ó dùn mí inú, máa dùn ẹ́ inú. And you fall into the category of the kind of woman I want. I love thick women.
That man is so cute. Look at his tattoos.
Èmi máa kọ́lé lẹ́lẹ̀.
His height, his skin tone, dark, chocolate, yay!
Nǹkan abẹ́ni.
My kind of man.
Gbogbo ará ọjà o, ọjà tí a ti ń gúnyán eérú, ọjà yìí náà la ti ń fòwú aláǹtakùn ránṣọ, kò sì gbọ́dọ̀ yá.
Dúró bẹ́ẹ̀! Níbo ló rò pọ̀ lọ?
Òkùnkùn láyè kí ó jọba nínú ayé. Ẹjọ́ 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 inú mi ẹ̀.
Wípé o parọ́, o jẹ̀bi ikú. Nítorí pé kí ni ikú ni èrè.
Láìlẹ́bi ṣe bọ̀rẹ̀ gẹ̀dẹ̀, ẹni yóò mọwọ́ mẹsẹ̀ ló ń fẹ́ kún ṣeré nítorí abẹ́ ìka ó burú, ó kún fún mọ́jèlé, ṣùgbọ́n ìka ìka ó mọ́lá ó ìka.
Bàbá, ogun tó lé tó dọ̀tí yìí tó lòun ò ní gbà, akọ̀wé rẹ̀ pé torí Ọlọ́run wa iná tí ń jónirun ni. Lórúkọ Jésù, ẹ máa gbiná, iná mú, iná kọlù, iná jó. Ogun tó lé tí ò lé tó Ọlọ́run, ẹ máa gbiná, iná tú wọn ká. Akọ̀wé rẹ̀ pé ẹ kó ara yín jọ, yín ènìyàn, a ó fọ yín tútú. Ó ní ẹ sọ̀rọ̀ náà, ó ní kò ní dúró. Ó ní ẹ fi etí sílẹ̀, yín ará ilẹ̀ jíjìnà. Ó ní ẹ di ara yín ní àmùrè, a ó fọ yín tútú. Gbogbo ìkórajọpọ̀ ìka ènìyàn lórí yín, iná tú wọn ká, iná jó wọn, iná fọ́ wọn, iná tú wọn, iná fọ́ wọn ká, iná tú wọn. Yẹ kékeré máa yí kékeré boko tó ká yẹ kábà lékè he hey.
Olúwa sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ẹni bá gbẹ́kẹ̀lé Olúwa, a ó sọ agbára wọn di ọ̀tun, wọn yóò sì fìyẹ́ fò lókè bí idì, wọn yóò sáré, kì yóò rẹ̀ wọ́n, wọn yóò rìn, àárẹ̀ kì yóò mú wọn.
Arábìnrin, ìwọ mọ̀ pàjá rẹ lẹ́ni lẹ́yìn, ajá tó bá sì lẹ́ni lẹ́yìn, dandan ni kò pọ̀ bọ̀. Arábìnrin, kí ló ń tọ́ ọ fẹ́ gan?
Mo fẹ́ kó ṣílẹ̀kùn kí Ajíbọ́lá.
Ah, ìwọ Olúwa, Daniel sọ wípé mo sì rí ẹni àgbà ọjọ́ jókòó lórí ìtẹ́. Ó ní agbádá rẹ̀ funfun, ó ní ó jókòó lórí ìtẹ́ iná, ó ní àyíká rẹ̀ sì jẹ́ iná jíjò. Ológun ni Olúwa, Olúwa ni orúkọ rẹ̀. Olúwa, ẹ dìde, ẹ ja ogun yìí fún àwọn ọmọ yín. Ọ̀rọ̀ yín sọ wípé ta lé ọba ògo yìí? Ó ní Olúwa tí ó le, Olúwa tí ó lágbára tó sì lé agbára ní ogun. Gbogbo ẹ̀yin orígun wọ̀nyí, ẹ̀yin ogun wọ̀nyí, àṣẹ ni mo pa, mi ò dábàá, torí akọ̀wé rẹ̀ wípé ẹ̀yin ọmọ mi ọkùnrin àti ní ti iṣẹ́ ọwọ́ mi, ẹ pa àṣẹ fún mi. Lórúkọ Jésù, ẹ gbé orí yín sókè, ẹ jẹ́ kí Olúwa.
Arábìnrin, iyún ò lè ṣeé ṣe o.
Kí ló dé?
Orúkọ mi lógún. Orúkọ mi lógún. Wọ́n ti jákọ́ yé mi pé gbogbo ọmọ tó bá jáde látàgbò ilé ọ̀lọ́ òdájú, wọn ò gbọ́dọ̀ là, wọn ò gbọ́dọ̀ níláárí, wọn ò gbọ́dọ̀ jẹ́yàn, wọn ò gbọ́dọ̀ ṣe tẹ́pẹ́sẹ̀, wọn ò gbọ́dọ̀ làlúyọ̀, wọn ò gbọ́dọ̀ ṣe rẹ́nu ayé. Dáadáa sí ni kí èmi egun kí n mú ìlérí mi ṣẹ.
Kì í ṣe lórí Ajíbọ́lá. Eléyìí ló máa jẹ́ kó mọ̀ wípé àìmọ̀ṣẹ́kọ̀mọ orogún rẹ̀ ló mú torí bomi gbóná.
Arábìnrin, mo ti fi ọ̀wọ̀ ọ̀nà tó o gbà débí, mo ti fi ọ̀ yìí ti ṣe ọ̀nà àdúrà. Dandan sì ni kí ìwọ náà fi ọwọ́ mi kó o fi wá èmi ogun.
Ọ̀rọ̀ Olúwa sọ ni wípé bí àwa tilẹ̀ máa gbé nínú ayé, àwa kì yóò jagun, nítorí pé ohun ìjà wa kì í ṣe nípa ti ara, ṣùgbọ́n ó lágbára láti wó ibi gíga palẹ̀. Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, Olúwa dídẹ sí ìjà, dídẹ pẹ̀lú agbára, dídẹ sí ìwọ pẹ̀lú iná rẹ̀ ní orúkọ Jésù.
Ará ilé ìka dọ́jà, ó gbé tàkúté sílé, ó fẹ́ fẹ́ràn aláìlẹ́bi ṣe bọ̀rẹ̀ gẹ̀dẹ̀, ẹni yóò mọwọ́ mẹsẹ̀.
Ìjà dópin, ogun ti ṣẹ́, Olùgbàlà jagun mólú. Orin ayọ̀ la ó máa kọ. Hallelujah. Olúwa ẹ ṣé, Olúwa ẹ ṣé o, Olúwa ẹ ṣé o, Olúwa ẹ ṣé o. Ogun ti ṣẹ́, ogun ti ṣẹ́, ìdè ti já, ọwọ́ ayé ti kú o. Olúwa mú yín lára dá. Ẹ ju aṣẹ́gun lọ, ẹ ti ju aṣẹ́gun lọ, ẹ ju aṣẹ́gun lọ. Aṣẹ́gun àti àjògùn ní àjẹ́ nípa ẹ̀jẹ̀ Kristi àní.
Kò ní rẹ̀ gùn káṣọ bọ́ lórí eégún ó ṣe wọ̀. Bẹ́ẹ̀ ni kò ní rọrọ̀ kóró mọ́lẹ̀ kọ́ yànmọ̀yànmọ̀. Kò ní rẹ̀ yín ìyá mi ẹlẹ́yẹ. Ẹ̀yin ọ̀pá kẹ́làkẹ́lá gọ́gọ́dẹ́. Ajímọ̀jẹ̀ nǹkan tó léegun. Ìyá mi tí ẹ̀jẹ̀ rẹ̀ tó ti wà mí. Ẹ̀yin náà lẹ́dùn kó ayé wa mú. Ẹni a máa dún bí ogun, ká máa dọ̀ bí ọ̀gbà. Mo ti dé o. Ẹ sì ń wo náà Ajíbọ́lá, ẹ wo náà Ajíbọ́lá, ẹ wo náà Ajíbọ́lá yìí ti jẹ́. Ẹ ti gbàgbé ẹ̀jẹ̀ ni. Ṣé ẹ ti gbàgbé ẹ̀jẹ̀ ni? Nínú ìdílé Ọlá Ọ̀dájú yìí, gbogbo ológo rẹ̀ là máa ń ṣe ní pàṣípàṣí. Gbogbo iná ògo wọn là ń pa. Ọlá Ọ̀dájú ní agboolé tí ara yìí. N ò tí ì rẹ́ni ná. Ògo wo ni ìbá wa mú wáyé tá à ní ṣe pàṣípẹ̀? Ó yá wa gbọ́ o, Ajíbọ́lá. Èyí ti jẹ́ tí wọ́n náà ògo tiẹ̀ ń tàn báyìí. Ó ti gbàgbé ègún tí ń bẹ nínú ìdílé àwa kìíní. Tá à ń rọ tútù, tá à ń rọ gbígbóná. Àwa máa, ìwọ nìkan kọ́, gbogbo ọmọ ológo ọ̀dọ̀ wa pàṣẹ pẹ̀ẹ́ ni àwa là ń paná ògo wọn. Afẹ́fẹ́ lẹ́lẹ́ tí ń fẹ́rẹ̀ lé ọlọ́kùn. Mo fẹ́rẹ̀ lé ọlọ́kùn mọ́. Mo fẹ́ bọ̀ nígboro. Ìyàrá ọ̀rọ̀ wa yìí. Mo fẹ́ bọ̀. Ẹ̀fúùfù lẹ̀lẹ̀ tí ń gbọ́rẹ̀ lé ọlọ́sà. Mo fẹ́rẹ̀ lé ọlọ́sà mọ́. Mo fẹ́ bọ̀ lọ́dọ̀ tíá. Mo nílò yín o. Mo fẹ́ kẹ́ ẹ darapọ̀ mọ́ mi. Bẹ́ẹ̀ ni, torí etí káyé ló kọ́ tá à ń pè fá o. Àjàkáyé ló kọ́ tá à ń pè ṣùmọ̀rì. Àjàgìdìwọ̀lú lórúkọ tá à ń pè àwọn èèyàn mi ẹlẹ́yẹ. Ẹ̀yin lẹ darapọ̀ mọ́. Ẹni tí ń bá ti tú ẹ bá ń tú. Ẹni tí ń bá ti dè ẹ bá dè. Ó yá, iná Ajíbọ́lá la fẹ́ pa yìí o. Ẹ jẹ́ yá darapọ̀ mọ́ mi. Ọmọ kan lè rọ́gọ́ lòun àyín o. Ẹ ti mọ, ẹ ti bẹ̀ jẹ́ wa o. Ẹ bẹ́ẹ̀ jẹ̀bi òní gbà o. Ẹ yẹ darapọ̀ mọ́ mi. Ó dà, mo ti gbọ́. Igbó ńlá mo dé, mo gbọ́ alágogo. Ọ̀dàn ńlá mo dé, mo dúró àlù ṣẹ̀kẹ̀rẹ̀. Mo gbọ́ àlù ṣẹ̀kẹ̀rẹ̀ tán. Mo gbọ́ ẹ̀yin ìyá mi ẹlẹ́yẹ lórí igi wẹ̀fẹ̀ mẹ́fà. Ǹjẹ́ torí ta ni? Ẹni kí lẹ mú lọ́wọ́? Ẹlẹ́jáwé òkòkò. Ẹni ẹ fi kó lọ sọ́run. Ẹlẹ́jáwé òbìrì. Ẹ fi pèrè bìrì lọ sọ́run. Ó yá, nítorí Àjíbọ́lá, ẹ darapọ̀ mọ́ mi. Iná ògo rẹ̀, ó yá kó kú. Irọ́ ló pa. Ó ti parọ́. Ó gbọ́dọ̀, inú ògo Àjíbọ́lá yìí gbọ́dọ̀ kú níṣẹ́. Èmi ò ní gbọ́, èmi ò sì ní gbà. Àwa kìíní náà la fìgún rẹ̀ lélẹ̀. Ọmọ ológo tó bá ti débí, tá a bá paná rẹ̀, tá a bá rí i lọ́tẹ̀ ni. A gbọ́dọ̀ rí pé kẹta rẹ̀ o. Bá a bá pọ̀kú kọ́kọ́, alààyè ní dáhùn. Ẹ dá mi ní òtẹ̀ mi. Ẹ bá mi mú iná ògo rẹ̀. Ẹ pa pín, ẹ pa pín, ẹ pa pín. Ó dè torí àrò òrìṣà, àrò òrìṣà. Ẹni pọ̀rọ̀pọ̀, ó ní pọ̀rọ̀pọ̀. Ìgbọ̀rún bí à ń bọ̀ ilé ayé. Ọ̀rọ̀ gbọ́dọ̀ lọ yẹ tó lọ. Ó dé koríta mẹ́ta nàrà. Ó pàdé àwọn ẹlẹ́yẹ. Ǹjẹ́ mo lọ lọ? Ó ló ń lọ ilé ayé. Àwa náà ń lọ ilé ayé. Ó ní ọ gbọ́dọ̀ fọwọ́ kan ẹran wa. Ó yá, inú ògo rẹ̀. Ẹ wá gbà mí. Ẹ gbà mí. Iná Ajíbọ́lá yóò mọ̀ kú. Mo dáràn. Ìṣètìrí, ìṣètìrí ẹ̀yin ìyá mi. Ọ̀rọ̀ mi, ó yà pé kò ní jẹ́ mi nìkan. Àbúrò mi náà gbọ́dọ̀ gbọ́. Níbo ni kí wàá gbégbá? Ẹ̀yàn òyìn sì rẹ̀, níbo ló wá wà báyìí ní ìsìn?
Hi, Mr. Jibola.
Good morning, ma.
Nice to see you again.
Thank you. Ẹ jọ̀ọ́, ọ̀gá ńkọ́?
Actually, ẹ bá wọn lọ́fíìsì.
Ah, mo ti pẹ́.
No.
Oh my. Oh.
Ẹ calm down.
Mi ò ṣe ń gbọ́ ni, tó bá náà ti rán wọn lẹ̀, mo mọ nǹkan tó máa end. Mo mọ̀.
Ẹ ní sùúrù.
Ah.
Oh, okay. Lẹ́tà tó ń fi sílẹ̀ fún yín lélẹ̀. Ẹ gbà lọ́wọ́ mi náà.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́, kí ló wà ńbẹ̀?
Mi ò lè mọ nǹkan tó wà níbẹ̀. Ẹ̀yin lẹ́ni, ẹ ṣí kẹlẹ̀ nǹkan tó wà níbẹ̀. Ẹ gbà.
Thank you.
Ẹ kọ́ ẹ Mr. Jibola, ẹ bó lẹ́ ń lọ, ẹ check nǹkan tí mo fún yín. Congratulations.
It's a lie. Operation manager.
Of course, yes.
Èmi.
Mm-hmm. You deserve it.
Thank you. Thank you. Thank you. Thank you. Thank you. Ẹ ṣé, ẹ ṣé gan ma. Ẹ ṣé gan ma.
Ọlọ́run ló ṣe.
Ẹ ṣé ma.
Ọlọ́run ló ṣe. Kéde máa wo èmi ni mo sọ fọ́gà wípé kí wọ́n appoint yín because mo kàn like yín, mi mọ̀ why, I just like you.
Èmi náà like yín. Èmi gan mọ why tí mo kàn ṣe like yín pé bí mo ṣe dé gan mo yín relate pẹ̀lú yín kò tiẹ̀. Thank you.
Ah! Ọ̀gá mi ní yín sìn ṣé mo ní. Ọ̀gá mi ní yín.
Mo ti dọ̀gá.
Yes, sir.
Ah, kò ń pẹ́ dà fún yàn. Thank you so much, ma.
Ah, thank you, sir.
Ẹ ṣé gan ma. Ẹ jọ̀ọ́, bí ìgbà wo ni màá bẹ̀rẹ̀ iṣẹ́?
Everything ti wà ní pépà yẹn, sir.
Ẹ ṣé gan ma. Ṣé.
Ọ̀rẹ́, mo ti bá wọn sọ̀rọ̀.
Okay.
Mo ti jẹ́ kó mọ̀ pé Organ Fly Travel, they are the best travel agency ever.
Okay.
Wọ́n lè tẹ̀lé àti travel pẹ̀lú Organ Fly Travel.
Oh, that's good. That's good. Kò sí nǹkan tá a fẹ́ ṣe. Once tó ti wá látọ̀dọ̀ ẹ, I will go to go. Okay, so ìgbà wo ni wọ́n fẹ́ make payment?
Ẹ màá bá wọn sọ̀rọ̀. So màá get back to you.
Okay, alright. Mo appreciate.
Thank you.
Alright, èmi náà yọjú sí ẹ.
Ọ̀rọ̀ wa ṣe.
Àgbà yìí. Alright. O ṣé. Àwọn ilé wa náà.
Let me help you with this.
Are you serious?
Yes, baby.
Ó sọ fún mi pé ò ń bọ̀ ń bí náà. How are you?
I'm fine.
Ìjọba tí ń bọ̀, kí ló ṣẹlẹ̀?
Mo ń bọ̀ láti ilé, mo wá kí ọkọ mi.
Ó pè mí pé ò ń bọ̀ náà.
Surprise.
Surprise.
Yes.
That's good. That's good. You look nice. Mm-mm. Look at you.
Aya Ajíbọ́lá.
Kí ló ṣẹlẹ̀? Chain ẹ̀ dà?
Mo pé kí n look simple ni now.
Ah, no, now, look simple. Báwo bá tí ò ń ṣe pé kò sówó ta fẹ́ fi ra wá, má ṣe lè fẹ́ mi. Ẹ̀ nà àwọn táwọn èèyàn bá ti ẹ̀ rí ẹ, wọ́n máa wá wò pé kí ló.
Odògùn.
Bóyá kí n pè kán bẹ́ẹ̀ mo wá rẹ̀.
Mo mọ stress rẹ̀.
Are you sure?
Yeah. Mo fẹ́ kó tètè tẹ́lẹ̀ ni.
Why?
Fẹ́ fún ẹ ní àwọn oúnjẹ tó jàre.
Oh my God.
Ó máa jẹun, wá tún wá jẹun.
Máa jẹun kí tó tún jẹun.
Wá jẹun tó tún jẹun.
Bóyá ń ṣe mí ń sìn, bóyá kí n jẹun sìn náà nìkan tó ṣe mí. God. I love you. Thank you. Mo wà okay mà, ẹ̀yin kọ́ mà? Gbogbo àwọn àbúrò mi ńkọ́? Olúwa ṣeun. Ṣé ẹ̀ ń lo àwọn oògùn yín? Àwọn yẹ kẹ́ jẹ́rìí mi. Kò ń ṣe ẹ̀yin nìkan gan mo fẹ́ send nǹkan sí, mo fẹ́ send nǹkan sí everybody, so màá send ẹ̀ sí tó bá máa fi dé weekend lágbára Ọlọ́run. Àmín. Ẹ wò ó tọ́ ni, èmi náà ti miss everybody, so màá jẹ́ kẹ́ mọ̀, bọ̀ mú bọ̀, màá wá. So màá jẹ́ kẹ́ mọ̀ ìgbà tí n bá fẹ́ wá lágbára Ọlọ́run. Àmín. All right, ma. Ẹ take care yín ma. Ẹ ṣe jẹ́jẹ́ o. Ẹ bá dẹ̀ ti need anything, ẹ ṣá pè mí. All right, ma.
Ordinary people living extraordinary life.
Ìyá àgbà.
Different, different hustle.
Jọ, kí ló ń wo tọkọ mi fi jáde?
Yes, ma. Mi lè ní kọ̀gá má jáde, ma.
Okay. Mi lẹ́jọ́ bẹ sọ. Má worry.
Ma, ẹ calm down, ma.
Hello babe. What's up? Ibo lo wà? Ṣebí mi àtẹ́jọ́ sọ̀rọ̀ lórí fóònù. Ó ló fẹ́ travel, mo dẹ̀ ní kò ní sùúrù pé mo bọ̀ wá báyìí lọ́fíìsì. Tí n bá dé aná ọ̀rọ̀ láti sọ lórí ẹ̀. Jọ́ torí Ọlọ́run, tí ẹ kọ́kọ́ bá mi tún padà, mo wà lọ́fíìsì ẹ̀, mo dúró díẹ̀. Babe, ò ní ṣe bẹ́ẹ̀ náà, please, bá mi tún padà, mo dúró díẹ̀. Ah. Ah. Ó máa end call mọ́ mi létí màá ní. Hey, Jíbọ́lá ti pa mí, Jíbọ́lá ò gbé kọ́ mi. Daddy pastor, Jíbọ́lá ti pa mí. Hello, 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 sir.
Hello ma.
Ẹ sàbí mo ṣe dọ́fíìsì ẹ̀ mi ò bá mi báyìí. Mo dẹ̀ pé nọ́mbà ẹ̀, ó lóun ti wà lọ́nà ọbẹ̀ yẹn, kí ni ká ṣe báyìí?
Ah! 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 Ó léwu, ó léwu. Ẹ mọ̀ tẹ́ ẹ máa ṣe mà, ẹ pè wọ́n sí. Tó bá jẹ́ pé wọ́n ti débẹ̀, ẹ sọ fún wọn kó tètè padà, ẹ jọ.
Sir, ewu mo ti ní kó tó padà kó dá mi lóhùn. Ó kàn tẹ hang up gan ni. Kí ni kí n ṣe?
Ah! Olúwa, ó pa fóònù mọ́ yín létí. Ẹ ok, ẹ ní sùúrù, ẹ bóyá kémi pè wọ́n láti bí, ẹ jẹ́ kémi pè wọ́n, ẹ cut.
Ẹ má pé o, kò máa fẹ́ kí third party dá sọ̀rọ̀ wa. Ó máa fi pé mo rojọ́ òun síta ni.
Ah, tó bá rí bẹ́ẹ̀, tó bá rí bẹ́ẹ̀, ẹ wo, ẹ make sure pé ẹ gbé gbogbo ìgbésẹ̀ tẹ́ bá lè gbé. Ẹ má jẹ́ kán sùn bẹ̀ yẹn. Ẹ wo, ó tó àsìkò kan Ọlọ́run sọ fún Èlíjà kó fara pamọ́. Instruction Ọlọ́run, ohun tí Olúwa bá ti pa láṣẹ, èèyàn gbọ́dọ̀ tẹ̀lé o. Ẹ wá àyè kẹ́ ẹ débẹ̀, kẹ́ make sure pé wọ́n ò sùn bẹ̀ yẹn jọ.
Jésù, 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 kí ni mo fẹ́ ṣe sá? Ẹ jọ̀ọ́, bàbá mi gbàdúrà, ẹ jọ̀ọ́.
God bless you ma. Ẹ make sure ẹ pè mí padà o. Ah, wọ́n ti cut.
Jíbọ́lá ti pa mí. Ó ṣe.
Ah, Olúwa, Bíbélì sọ pé ìgbọ́ràn sàn ju ẹbọ rírú lọ. Ó ní ìfetísílẹ̀ dẹ̀ sàn ju ọ̀rá àgbò. Olúwa, ẹ ṣàánú àwọn ọmọ yín. Ẹ má jẹ́ ká ṣubú sínú ọ̀fìn ayé.
Ọ̀ka yìí káàṣà ọmọ ìjọba bá rẹ bí mu mu.
Ẹran bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ayáyá ayáyá.
Omi wà níbí. Mo ti miss àwọn ọbẹ̀ yìí.
Káìsà.
Ẹ̀wọ̀n pẹ́yìn làmúlé wa, nǹkan kan gbọ́dọ̀ sẹ́yìn o.
Ọrí kan ní bẹ́ẹ̀.
Torí àwọn làmúlé wa.
Ó wà ńbẹ̀.
Ọrí kan ní.
Ó wà ńbẹ̀.
Àmúwá ni o. Kò sí ní tó tiẹ̀ gbọ́dọ̀ sí torí àmùrè tí gbogbo ilé ọ̀la ọ̀dájú tá à ń mú lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọ̀ sì ní gbẹ.
Láìlẹ́ àṣẹ.
Ẹ wo ọmọ, ẹ wo ọmọ, ẹ wo lẹ̀ ni, ẹ wo ọmọ, ẹ wo bàtà. Ẹ̀yin lójú ni ẹ fi ríran.
Ẹ má worry, mo máa rà fún gbogbo yín.
Ẹ wo àjíbọ, ẹ wo mọ́ ṣe ìyọnu pa àtọ̀dọ̀ mi, mọ́ ṣe rà mí. Bó bá ti ń lọ lọ́la, èmi ó gbélé ìlẹ́sẹ̀ rẹ̀.
Ilé ò lè gbà yín.
Yóò wọ́n tún bá mi tún ṣe.
Wò mí, tó o bá wá ẹrú èyí fún mi, aká wọn pè mí, má èyí fẹ́ mi. Fún lówó.
Ọ̀tọ̀ létí mo máa rà fẹ́yìn. Owó lẹ fẹ́.
Owó ni.
Ẹ lójú tì.
Bóyá ń lọ, bóyá ń lọ. Rọra o, rọra o, má jò sápá. Ẹ̀yin náà yẹ rọjọ́ fún ọjà rẹ.
Ẹ wo.
Má jò sápá lórí.
Ẹ̀yin méjèèjì, ẹ ní láti lọ wo business tẹ́ lè ṣe because mo fẹ́ fún yín lówó láti fi ṣe business.
Yí wọ́n ṣe fọ́gà.
Torí mo fẹ́ fún yín lówó fún business.
Bá súnmẹ́ka lè fẹ́ ṣe. Fọ́gà ní.
Kò sí wàhálà.
Owó wà ń bẹ̀ o. Ní sí ṣọ́ọ̀bù sísàlẹ̀ ń bẹ̀ o.
Ọ sọ bẹ́ẹ̀, ẹ lè ṣe dẹ́rẹ́bà. Dẹ́rẹ́bà.
Mọ́mí, àkéèyàn mọ wakọ̀, mọ jẹ́ káyọ̀ òdùn.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́, ṣé ẹni pé wàhálà
Rọra rọra. Mọ́mọ́ rojọ́ lórí oúnjẹ mọ́.
Àmọ́rí.
Aya mi.
Ajíbọ́lá, Ajíbọ́lá, ṣé bí mo bí ọ léèrè nísìnyí pé ṣé wà àtìyàwó rẹ, ó sì ń parọ́ fún mi pé wà àtìyàwó rẹ kẹlẹ̀ jẹ́ wálé sọ́dà.
Èmi nìkan ni mo dá wá, mi ò mọ reason tó ṣe wà bí mi mọ́, mi ò bóyá nǹkan ṣẹlẹ̀ ni.
Mo kò fẹ́ sáré rẹ ni.
O ṣọ́ pé kò sí nǹkan kan.
Kò sí, kò sí.
Ẹ mò ń jẹun lọ́wọ́ òwò dẹ́.
Má jẹ́ kó dà sí lára. Mo ní mo fẹ́ rí ẹ.
Ọkọ mi, olómi, baálé mi, ó ń pè ní Ìṣọlá. Ó ṣeé ṣe kó jẹ́ ní tó mú wá, ó ní fọ́ sáǹsì bí àṣẹ iléèbù lè gbọ́n tó wí.
Ẹ màámi, mò ń jẹun lọ́wọ́.
N táwọn inú lọ́dá lóhùn.
Lọ́dà lóhùn.
Ayé àwọn alákọ̀wé ibi tí wọ́n kù sínú lọ́rí lọ́rí bóbi kan bá mi ṣe wọ́n gbé gbọ̀jú fún ni.
Kárí. Gbogbo ẹgbẹ́nu sọ̀hún.
Yóò dì mí lọ́wọ́ àmọ́ ẹ lọ ríra yín, ẹ lọ ríra yín.
Gbẹ́nu sọ̀hún. Má dáhùn, má nà ó, má nà ó.
Mọ́ bu ẹ̀fí lẹ̀.
Ṣé lọ́ọ̀rì mọ́ra wa?
Ẹ̀fí lẹ̀. Àmọ́ ń tẹ́ lè ṣe bẹ́ẹ̀ ṣe jẹ́ lọ́kàn yín wà mẹ́ẹ̀.
Má bàjá o, ọ gbọ́dọ̀ bàjá o. Káyọ̀ àyà mi yóò dáa fún ọ.
Bóbìnrin kan bá bá mi dán wò bóyá àǹtí ọ̀jẹ̀ kí níyàwó lé èmi ò gbà lójú ni wọ́n sọ mọ́ ìjẹun lọ́tọ̀ mi.
Jíbọ́lá,
Kí ló ń ṣe ń bí? Kí ló ṣẹlẹ̀ ni mò ń béèrè lọ́wọ́ ẹ̀.
mo sọ fún ẹ pé pásítọ̀ sọ pé kó má travel. Wọ́n ní kó má wá sí family house yẹn. Ó dẹ̀ wá, ó dẹ̀ kẹ́, ó dẹ̀ bọ́dà, ó tiẹ̀, ó tiẹ̀, ó tiẹ̀, kí ló ṣẹlẹ̀ náà?
What are you what are, what are, what are, what are you saying now? Pastor ní kí n má wà rí family mi. Ṣé pastor yẹn ò láwọn family tiẹ̀ ni?
Jíbọ́lá, ó yàtọ̀ síra wọn. Ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Jíbọ́lá, I care about you. I care about our family.
And now listen, me, I care about my own family. This is my family. They are my family.
They are not.
Are you okay? Tó bá ní problem pẹ̀lú family mi, bóyá kò tètè lọ erase gbogbo problem tó níbi tó ti mọ̀ mí ní àwọn family mi ni.
Jíbọ́lá, we are leaving to Lagos right now.
I don't think you are okay. O ní okùn tó lè fi sí mi lọ́rùn.
Èmi àti ẹ̀ àjọ máa dẹ́kun lálẹ́.
Ẹ màámi, ẹ jọ̀ọ́, ṣé bí yàrá mi wà, ó wà mímọ́?
Olómi, Ta ló àtó bẹ́ẹ̀? Yàrá rẹ̀, ta ni ó gbà?
Ẹ wo èèyàn wà tẹ́lẹ̀ jàre, ṣe rí ọ̀rọ̀ àgbà tí ọba ṣe lówùrọ̀ àmọ́ ṣe lálẹ́. Sórí bó ṣe lọ báyìí ṣe làǹtí mi gbé yàrá òun tán fi rẹ́ǹtì owó oṣù 6 wọn gbà. Àmọ́ bó ṣe wá sọ pé ó dé, mo wá ní ẹ jẹ́ kó yẹra o, onílé ní bọ̀ yìí o. Bọ́mọ ṣe wá kúrò láàárọ̀ yìí, mo tán oògùn ẹ̀fọn, mo tán síbẹ̀, mo wá sí wíńdò lẹ̀, ẹ̀fọn ò lè jẹ́ ọ́. Kódà mo fi nẹ́ẹ̀tì sí nẹ́ẹ̀tì mẹ́mẹ́.
Ọ̀dà ọ̀dà bọ́ mi ò dáa.
So ṣùgbọ́n ti tún ṣe, ibẹ̀ lèmi àti ìyàwó mi máa sùn ní.
Bẹ́ẹ̀ ni, wọlé. Wọlé.
Má bọ̀ nínú ilé ká sọ̀rọ̀.
Wọ́ ẹ̀yìn ọní kíyàwó mi.
Wọ́n ti sí wíńdò.
Wọlé.
Má bọ̀.
Wọlé. Ẹ máa ga sí, ẹ máa ga sí.
Eléri ibú ni adójútì ní eléri ibú ni ẹ tí ẹ jẹ́ kí ìyàwó ọmọ yìí ó wọlé. Olórí ibú olórí ibú.
Ẹ máa wọlé lọ.
Jíbọ́lá, mo ní kó má wọ family house ẹ. Ó kọ̀, ó wá. Kì í ṣe pé ó tún wà nìkan. Jíbọ́lá, ó tún jẹun. Ṣó fẹ́ pa mí ni? Ó dẹ́wọ́ gbogbo ìgbìyànjú mi. Ó ti gbàgbé pé bí ikú ilé ò bá pa ni, tó dé ò lè rí ni gbé ṣe nǹkan kan. Ibo làwọn tó gùn ti wá?
Ogun.
Of course, Jíbọ́lá, ogun tá a jà, tá a ṣẹ́gun ẹ̀, tá a borí ẹ̀, ibo ló mọ̀ tó ti wá?
So ogun tó ń sọ̀rọ̀ ń pa ẹ̀, ọ̀dọ̀ àwọn family mi lógun ti wá, right?
Jíbọ́lá, kò síbi tó gùn ò lè ti wá. Wọn kò ní pé kókò tiẹ̀ sún mẹ́yìn fúngbà díẹ̀.
Kí n sún mẹ́yìn láti wá bá àwọn family mi, láti ṣoore fáwọn ẹbí mi.
Ara, Jíbọ́lá, mi ní kó má ṣòro fáwọn family ẹ̀. Mi ní ṣòro àti ṣòro ti easy. O lè transfer owó èyí tó bá fẹ́ rán lọ sí school nu wọn, wá ṣe látòkèrè, wá send owó sí wọn.
Ṣé o lè ka ìmọ̀ye oore tí mo ti ṣe fáwọn family ẹ̀? Ṣégbà tí mo fẹ́ ṣoore fáwọn family ẹ̀, ṣé àtòkèrè ni mo ti ń ṣoore fún wọn? Ṣé mò ń ṣe transfer fáwọn family ẹ̀ ni?
Ó yẹ kọ́rọ̀ mi yé ẹ jù báyìí lọ.
Ọ̀rọ̀ ò lè yé mi.
Jíbọ́lá, ò dẹ̀ wò gbìyànjú mi náà.
Kí ni ìgbìyànjú tó ń sọ̀rọ̀ ń pa ẹ̀?
Wo gbogbo àìsùn mi, wo gbogbo àdúrà mi, gbogbo àwẹ̀ mi.
Oorun òkun ẹ̀ ni. Ṣáwọn family mi tí wọ́n pa mí láti kékeré, ṣáwọn náà máa pa mí ńgbà tí mo dàgbà?
Jíbọ́lá, oh, ìwọ feel pé ẹni tẹ́mi bọ́ lára ẹnìkan lẹni tó ti kú.
Ṣáwọn náà fogun jà mí?
Ọ̀pọ̀lọpọ̀ ló ń rìn kiri inú ayé ṣùgbọ́n tó ti dòkú. Ṣó dìgbà tẹ́mi bá bọ́ lẹ́nu ẹ kó tó mọ̀ kó fẹ́ dùn?
Ẹ̀mí wo ló fẹ́ bọ́ lẹ́nu ẹ̀? Kí ló ń ṣe ẹ́? Kí ni ìṣòro tó ní pẹ̀lẹ́ bí mi gangan? Kí ló tó fẹ́ ráwọn ẹbí mi? Kí ló tó fẹ́ kí n wá súnmọ́ àwọn ẹbí mi? Kí ni ìtumọ̀ ẹ̀? Ṣebí nǹkan tó fẹ́ ṣe náà nìkan tó fẹ́ kó ṣẹlẹ̀ ni. O fẹ́ kán gbọ́ mi pé mi àti ẹjọ́ ń sọ̀rọ̀.
Jíbọ́lá, no, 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 no.
Kí ló ń ṣe ẹ́? Kí ni ìtumọ̀ Jíbọ́lá?
Jíbọ́lá, I just want to protect you.
So mi lè protect ara mi. O fẹ́ protect mi ló fẹ́ mú mi kúrò lọ́dọ̀ àwọn family mi.
Jíbọ́lá, kò rí bẹ́ẹ̀.
Wọlé kó jẹ́ ká lọ sùn jọ.
Jíbọ́lá.
Kí ló ń ṣe yẹ́ ẹ̀? Ah, bá mi nulẹ̀ tó bá fẹ́ sùn jọ.
Ah, ah, Jésù, Ọlọ́run àánú, ṣàánú fún mi, ṣàánú fún mi gẹ́gẹ́ bí ṣe.
Ṣé ò sì mo rí pé ọ̀ tí ì wọlé ni kó sì máa wò èmi lèmi mọ́ ń tilẹ̀kùn ìta yìí.
Bí gbogbo ayé bẹ́ẹ̀ mi ò bá mọ nǹkan yóò kẹ́rì bí aago 1, aago 2 òru, àwọn aago kéékèèké lèmi mọ́ ń wọlé tí mọ́ ń sùn. Ó rí i pé gbogbo àwọn àbúrò ọkọ rẹ, gbogbo wọn ti sùn, àǹtí mi gan ti sùn. Wọ́n wá rí i pé ọ̀tí sùn sí òsì. Ọ̀dà ọ̀rọ̀ rẹ yé mi. Sórí ọmọ sí kò sẹ́ni tí ò lógun ìdílé, àmọ́ àdúrà la máa gbà. Kò sẹ́ni tí ó fẹ́ nìkan ṣe nǹkan kan, àdúrà la máa gbà. Ọmọ ọbẹ̀ lóhun pé ogun ìdílé kọ́ mọ́ mọ́kọ rẹ, wọ́n fi ń dá ọ lójú, fọkànbalẹ̀. Sórí ilé tó wáyé kò sí ní tí ó sọkọ rẹ lọ́sùn, torí gbogbo àwọn ibi tó dúró sí, ibi táwọn ẹran wa máa ń sùn sí, àyàn ní lọ yìí. Má jẹ́ káyán lọ́mọ ẹlẹ́sẹ̀ ní kọjá bí ẹsẹ̀ rẹ ń báwa ṣe ń bá wọn ṣeré nù. Ọ ti mú àlá ìwọ wọlé wọlé lọ, torí má ti mú tó ń bẹ lọ́wọ́ mi tán nìsín. Wọ́n tilẹ̀kùn, wọ́n ti gbọ́dọ̀ tí ọmọ ta kọ́mọ nígbà tó wádọ̀ àwọn bàbá ọkọ rẹ̀, wọ́n tí ọmọ ta kárẹ̀. Wọlé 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 wọlé, wọ́n mọ̀ retí rẹ o, wọ́n mọ̀ ń dúró de o, èmi mọ̀ ń ti ibí o. Ọ̀kárẹ̀ bọ́ba sì fẹ́ẹ́ ti fúnra rẹ̀, ọmọ tó ṣẹlẹ̀ ọ̀sùn kiri sí lẹ́yìn báyìí, ọwọ́ ẹ̀yìn lọ́wọ́ àkànṣe sí kẹ́rẹ́, ó ti yọ bàbá yín lọ sùn nù.
Ará ilé.
Jíbọ́lá ti pa mí. Jíbọ́lá ti pa mí. Jíbọ́lá ti pa mí. Ayérayé, ìjìnlẹ̀ arúgbó ọjọ́, gbanigbani tí gbogbo ayé sáyà, gbogbo nílé Jésè àtọ́fíṣe.
Ọ̀dà báwọn àwọn àlàfo táwa máa wárè, ẹ gbàdúà níwọ̀n bá àgbà tẹ́ ẹ bá sì ti gbàdúà, á jẹ́ pé ààyè ti ṣí sílẹ̀ fún wa láti pitú ọwọ́ wa. Àsàrà ìlú o! Àsàrà ìlú o! Àsàrà ìlú o! Àwọn agboolé ọlọ́ọ̀dájú wọ́n ní kó gbẹ̀mí Ajíbọ́lá. Ọ̀yá ọ̀yá gbẹ̀mí ẹ̀.
Ẹ̀yin òpó tó tẹ agboolé ọlá ọ̀dájú dúró, eré tètè ń tòbèjẹ́. Mo ní ọ̀ká níbẹ̀ lọ́nà, mo ní ọmọ ká èjòlá níbẹ̀ lọ́nà kọ́nà tàntàntàntàn. Ẹ wò mí, ẹ̀wọ̀n níbẹ̀ lọ́nà kọ́wọ̀n kéré. Ẹ jẹ́ mi ní òtẹ̀ mi lónìí o. Ẹ̀jẹ̀ òfin, ẹ̀jẹ̀ ọ̀dà, ẹ̀jẹ̀ òfin.
Ẹ̀yin alálẹ̀ ẹ̀ agboolé ọlá ọ̀dájú, bẹ́ẹ̀ tí ń ṣeré o. Ẹ̀yin bàbá, ẹ̀yin bàbá, bọ́ bá rí báyìí bẹ́ẹ̀ tí ń ṣeré, bàbá wa fi tọmọdé, ẹ dákun, tá bá fi tọmọdé ṣe, ẹ dákun, ẹ fi tàgbàgbà lọ́wọ́ wa.
Ẹ fi tàgbàgbà lọ́wọ́ wa o.
Ọ̀yá.
Etí wẹrẹ tẹkù tẹ́lẹ̀, alakọ̀sí onígbọ́kọ̀ ọmọ ẹ̀kọ́ dúró, abiyamọ kọ́ onígbọ́kọ̀ ọmọ ẹ̀kọ́ bàtà tí wẹrẹ ẹ̀ làgàrà.
Ẹ má jọ lọ, ẹ má jọ lọ, ẹ mú.
Padà sí.
Padà síbẹ̀ yẹn, kò jókòó síbẹ̀ yẹn.
Ẹ làgàrà. Mo dúpẹ́, mo dúpẹ́. Àbí èyí máa tẹnu mọ́ kankan mà làárọ̀ fàdí tí oníwọ̀ pọ̀lọpọ̀kọ rẹ̀, ẹni tí kúrò ọ̀bà mọ́ ẹni wọ́n pa fún òṣì mọ́ ṣe bá ti níwọ̀ kọ́ lọ pọkọ rẹ̀. Wòmí iṣu àtẹnumọ́ ẹ̀jọ́ náà àbí wọ́n mú ọ wọnú gbọ́rọ̀ bí a tẹ ọkọ rẹ̀ sí yàrá àgbòrò odidi ijọ́ 7 gbáko lọ́ọ́lọ́ ń bẹ́ o. Tó o bá wá kú kó tó di ijọ́ 7.
A jẹ́ pé wọ́n kọ́ ló pọkọ rẹ̀.
Àmọ́ tó o bá kú kó tó di ijọ́ 7 nǹkan.
Ó jèrè iṣẹ́ ọwọ́
Ìwọ ó yá, ẹ mú wọ yàrá gbòòrò, ẹ mú wọ yàrá gbòòrò. Ó yá lọ. Má ṣe tó bá ṣe ọ̀run yín lọ, èyí tó bá kọ̀ tí a bá ṣe òun ló dá.
Wọlé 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 lọ.
Ẹ̀yin awo, ẹ wọlé tọ̀, ẹ wọlé tọ̀, ẹ ṣan kọ́kọ́rọ́ kó ní gbàm kí n máa gbọ́ bí mo jókòó sí.
Ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ bá náwó gbádùn yẹn kémi ó kúkú pa lẹ́ẹ̀kan.
Ń bẹ lára rẹ̀.
Ẹ̀yin náà ń bẹ lára sáà wà ní jẹun asá ti ṣe ń tàbí ṣe N tá a nílò náà ni pé N tá a nílò náà ni pé kẹ́díyọ́ wà láàyè ń bá wa náà là á padà pàjẹ́.
Abẹ̀kẹ́ bí ẹ pé lámúlùkẹ́. Ẹlẹ́ẹ̀kẹ́ bí ẹ pé lámúlùkẹ́.
Ẹ̀yin lẹ mọ̀.
Iná ló ń kí sínú ilé.
Wọn ò ní.
Ọ̀rí mi jáde.
Fẹ́ràn aláìlẹ́bí ṣe
Nǹkan ṣẹlẹ̀ sọmọ mi, òun àtọkọ ẹjọ́ sùn mọ́jú, nǹkan wá ṣẹlẹ̀ sọ́kọ ẹ̀, ẹ wá mọ́mọ́ mi, ẹ wá tì mọ́lé. Màmá, ṣó dáa bẹ́ẹ̀?
Àdẹ́dẹ́ tí wálé à ń sọ̀rọ̀ fún ni.
Ẹ ń ṣòro màmá, ṣẹ́yìn ṣèbí kó dùn mọ́mọ́ mi nínú bí nǹkan ṣe ṣẹlẹ̀ sọ́kọ ẹ̀ ni? Ẹ náà ń ṣòro orí burúkú wo lẹ́ ń ṣe fọ́mọ?
Mọ̀ ní.
Màmá, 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 mi mọ bẹ́ẹ̀ ṣe jẹ́ Sájíbọ́lá o, ṣùgbọ́n ẹ má jẹ́ kí n ṣínú bí mo sọ fún yín.
Dákun, ṣé ká ọba ṣinú bí ọ̀pá mi nù.
Ọlọ́run ò tẹ̀ ní jẹ́, ìran tèmi ò pààyàn rí.
Àdúpẹ́.
Ṣùgbọ́n tẹ́ bá fẹ́ kí n ṣèkà, èmi máa ṣèkà fún yín o. Yá, mo ń kìlọ̀ fún yín o.
Kò burú.
Mo ń kìlọ̀ fún yín o.
Kò burú.
Ṣé rí tí bá lọ, tí bá padà, màmá, mo ní tí bá lọ, tí bá padà, gbàdúgbàdú àgbòwò àgbàdo lọ́wọ́ èmi àti gbogbo ẹbí yín, wọ́n á mọ̀ mí nínú ìlú yìí. Ẹ̀yin ìyá burúkú yìí, ọmọ mi wọ́n ti mọ́lé, wọ́n tọ́ mọ́ mi mọ́lé. Àwọn ìyá òṣì, ẹ jẹ́ kí n padà wá kí báyìí gbogbo aráàlú wọ́n ti tọ́ mọ́ mi mọ́lé, àwọn olórí burúkú ẹ̀dá.
Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, ó sùn ẹ̀gẹ̀ wọ́n ọmọ rẹ ọjọ́ 41 ni ọlọ́, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, olórí ibú.
Ẹ̀dùn ẹ̀yìn ọlọ́pàá, bí n bá sọ pé n tó ṣẹlẹ̀ yé mi rọ̀ mọ́ pa. Kí lèmi àtàntí mi ṣe tẹ́ fi wá kó bọ́ tẹ́ wá káwa mọ́lé? Àpàyàn, àjálè, àjẹyàn lówó, kí ló dé, kí lẹ̀ṣẹ̀ wa?
Arábìnrin ló wá sí àgọ́ wa, ó sọ pé kidnappers ní Ọmọ òun wà ní àgọ́ yín.
àwa.
Ọmọ ìlú wo ní jẹ́ fífi fáfà?
Ẹ ó ní gbọmọgbọmọ ni wá.
Kó bá parí.
Sẹ́yìn mọ̀ rí ń bo láti mọ ọmọbìnrin, èmi ò mọ̀.
Wo mi, tí n bá ní òròjú mi rí irọ́ mo pa tí ọ̀gìnà pàápàá bó ṣe dénú. Kò sí tí ò fi mí wẹ́ tán, ó ní tóun bá yẹ lọ tóun bá dé, wọ́n fagada ọwọ́ bẹ́ orí mi dànù. Èmi ò mọ̀ pé fọ́líìsì ni ẹ mú wa.
Òun nìyá ọmọ tí ń bẹ ní.
Tí ń bẹ ní ibi àti sọ.
Ó ti wá yé mi báyìí, ọkàn mi balẹ̀. Àṣẹlẹ̀ kó mi lọ́kàn òkè tẹ́lẹ̀. Ẹ̀mọ́ tó ṣẹlẹ̀ ọlọ́pàá, ọmọ Yorùbá nìyẹn.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé mọ̀ pé ẹ bá ti ń ṣe ń lé wa, èèwọ̀ bòmí ni. Ṣẹ́rí nílé tẹ̀ wò yìí, agboolé tẹ̀ ń wò yìí, ilé ọ̀la ọ̀dájú yìí, bí a bá fẹ́ yàwó fọmọ wa, bí ọkọ òun bá kú, a wà gbókù rẹ̀, a gbé sínú yàrá orò, a wà gbéyàwó rẹ̀ náà, yóò wà ńbẹ̀, wọ́n jọ wà ńbẹ̀ ọjọ́ 7. Sẹ́yìn lẹ́yìn ọjọ́ keje ń, a wà gbókù wọn á lọ sí, a wà ní kóbìnrin náà kọ́ máa lọ láyọ̀ àtàlàáfíà ńlá ń ṣe fún ọjọ́ 7 òun ló sì ti fẹ́ pé. Wọ́n ṣe wá dé ní ìsanwó alájí òun lọ́mọ gbé. Ẹ wo sáré bó ṣe wà wọn, ẹlẹ́nu rírùn lọ́la mú yẹ òun ló lọ ọmọ rẹ̀, bó bá lóun fẹ́ mu kò sí tó burú mẹ́. Àmọ́ tí a bá lè mọ́ ọmọ òun jáde tọ́jọ́ 7 wọn pé àtàní wá ń bì ní ó kù sí, tó bá gbẹ́sẹ̀ kéní gbé kejì, tó bá gbé kejì pọ̀ báyìí ní ọ̀nà rẹ̀ tí ó kù, tọ́bọ̀ wá lóun fẹ́ mu lọ́rọ̀ yàn á mú fún un. Àmọ́ ẹ̀yin ọlọ́pàá, ẹ̀yin ẹjẹ́ lẹ́rìí láàrin wa, ẹ bá wa béèrè pé ṣé yóò mọ ọmọ rẹ̀ ká lọ mú fún un.
Arábìnrin, ṣe ti gbọ́ àlàyé tán ṣe? Agbófinró là wá gẹ́gẹ́ bí iṣẹ́ wa, àá náà ka ìwé, aka ọpọlọ.
Ẹ tún wá jọmọ Yorùbá.
Ẹ ṣe sà, pẹ̀lú àlàyé tán ṣe lẹ̀ yìí, ṣe máa ní kí wọ́n wọlé ń sìn kán fa ọmọ yín lé yín lọ́wọ́ àbí báwo?
Gbọ́ kọ́mọ́dàbẹ́ ni pé.
Àwọn ìṣẹ̀lẹ̀ tó rẹ̀ lábẹ́ lórí bàbá jọba náà ní òwúrọ̀.
Ẹ wo lọ fẹ́ ṣe nísìnyí.
Ẹ wo.
Ẹ ṣáà ti gbọ́ àlàyé tán ṣe lẹ̀.
Ọlọ́pàá ṣẹ́jẹ̀ka mo ṣe gbẹ̀gìrì, mo fi rú dá ewédú, irú wà ń bẹ̀ tó dùn gbọ́n.
Tẹ́ ẹ bá jẹ́ kẹ́ ẹ bá mi lé bá ọba fẹ́ bọ́mọ rẹ̀ rèé mú fún. Tó bá gbẹ́sẹ̀ méjì àbí mẹ́ta tó bá fi. Yáyá òkú lẹ́lẹ́dàá ta.
Èwo ló fẹ́ ṣe inú rẹ̀ tó èmi ń jáde lọ ni.
Madam.
Sọ́ọ̀ ní sùúrù kọjọ́ méje pé.
Gbogbo ayé ọjọ́ ẹmu mi máa yá àga ẹmu mi kọlá kọlá kọlá. Tá gbogbo ẹni ẹ̀ṣọ́ kọ́ gbẹ́nu ẹ̀ṣọ́ wáyé ọ̀pálẹ̀ kò pariwo lémi lórí èmi. Ọ sì lọ nífẹ̀ẹ́ ọkọ rẹ̀. Àbọ̀ ọ̀pọ̀ nífẹ̀ẹ́ rẹ̀ á ń pariwo. Tẹ́tì rẹ̀ bẹ̀rẹ̀ jẹ́ kọ́ gbọ́ o. Tó o bá fi lè jáde déédéé wò yìí. Káì òkú lẹ́lẹ́jà tà èmi mo sọ bẹ́ẹ̀. Kọ́ gbẹ́nu rẹ̀ sọ̀hún wáyé. Gbẹ́nu rẹ̀ sọ̀hún. Ṣé bí wọ́n lọ mọ̀ yọ̀yàn fọ́ọ̀nù ṣẹ̀ nínú ilé ìdílé tàwa yìí? Ọ̀là ò dájú, ọmọ tó mọ kò dájú ni. Mo sì dúró tì bí àkọlé ẹlẹ́rù bọ́ fẹ́ kó rí kókóró gòlù ó tán. Òun ló tún bọ̀lọ̀ jù kalẹ̀ tí ò lè sí ọmọ ẹnìkan ọmọ kankan tínú bá bí mi pé kó kí ń pé wọn ló kú síbẹ̀ ọkùnrin gbọ́rọ̀ ni bájá sẹ́kú tó ń tò gbọ́rọ̀ bákùtọ̀ sẹ́kú tó ń ti yọ̀yọ̀yọ̀ ẹnu ẹ̀ bàbá gidi gbà sẹ́lẹ̀ láyé rẹ̀ tí ìbòjú wẹ̀yìn sọ́ra ẹ̀ mọ́jẹ̀ ń gbọ́ rẹ̀ bá o. Ń fọ láàyè láàárọ̀ la ntílẹ̀ bá ti mọ́ ń fọ láàyè bá pa ìwọ mọ́ wọ́n mo fẹ́ sọ. Ilé àwa ènìyàn wa dá jẹ́ ìlú ọ̀la ọ̀dájú rẹ̀.
Ajíbọ́lá, ọkọ mi, wíwẹ́ pẹ̀lú ẹ̀kọ́ ló pa mí gbé, òun kọ́ ló já mi láyà bí kì í ṣe ikú àìtọ́jọ́. Ajíbọ́lá, má sùn o. Ajíbọ́lá, má sùn o. Ah, Ajíbọ́lá ò gbọ́dọ̀ sùn o. Má sùn, má fọwọ́ rọ mí o. Wá dìde, Ajíbọ́lá, wàá pa wọ́n lẹ́yọ lẹ́yọ lẹ́yọ. Àtọmọdé lé wọn, àtàgbà lé wọn, àtàrúkọ lé wọn, àtọkùnrin àtobìnrin pátápátá ló máa pa o. Ajíbọ́lá, má sùn o. Ah, Ajíbọ́lá ò gbọ́dọ̀ sùn o. Láti ìran kìíní dé kẹrìnlá wọn pátápátá ni kò pa. Gbogbo ẹni tó jẹ́ kó gbélé ayé ṣe rere, àwọn tí ó jẹ́ kó fàyè kó fi ṣègbádùn. Ìyà tí mi ò mọ̀wọ́, ẹ̀ṣẹ̀ tí mi ò mọ̀wọ́ lélẹ́yìí o. Èmi kọ́ ni mo pa ẹ́ o. Ajíbọ́lá, mi ò lọ́wọ́ nínú ikú ẹ o.
Ó fẹ́ fẹ́ràn aláìlẹ́bi ṣe bọ̀rẹ̀ gẹ́dẹ́ ẹni ò mọ̀wọ́.
Orò ti mú wèrè.
Olórí ibú rẹ̀ sẹ̀fọ́ ló ń kọ́ ló ń pọkọ.
Orò ti mẹ́ran.
Ikú pa.
Ó ti dòkú.
Lórúkọ Jésù, ọmọ mi ò ní dọ̀kú, ọmọ mi ò ní kú ikú kíkú kan bí kò ṣe yíyẹ. Mo dúpẹ́ tèmi ò ní di òkú ní orúkọ Jésù. Mo dúpẹ́ ò ní kú ikú kíkú kan, mi ò ní fi ọwọ́ mi gbọ́mọ sí, mi ò ní sùnkì ọmọ lágbára Ọlọ́run. Lórúkọ ẹ̀jẹ̀ Jésù mo gbàdúrà lórúkọ Jésù, iná ọmọ ò ní jó mi, iná ọmọ ò ní jó mi, iná ọmọ ò ní jó mi. Ẹ̀jẹ̀ Jésù ni mo pè é, ẹ̀jẹ̀ Jésù ni mo pè é, ẹ̀jẹ̀ Jésù kò máa ṣàn lórí mo dúpẹ́ ọmọ mi tí mo fi inú mi gbẹ, tí mo fi oṣù mẹ́sàn-án gbẹ. Iná ọmọ ò ní jó mi, iná ọmọ ò ní jó mi, iná ọmọ ò ní jó mi. Tá a bá rí ẹnikẹ́ni tí a bí nínú obìnrin àbí tàbí ẹni nínú obìnrin tó lóun máa pa mo dúpẹ́ fún mi, iná ọ̀run kò máa jó wọn, kó máa dẹni àtìmọ́lẹ̀ ní orúkọ Jésù. Ọmọ mi ò ní kú ikú kíkú, mi ò ní fojú sunkún ọmọ, mi ò ní fojú sunkún lórúkọ Jésù. Ọmọ mi, mo dúpẹ́ mi dọ̀kú, ọmọ mi ò ní dọ̀kú, ọmọ mi ò ní dọ̀kú, ọmọ mi ò ní dọ̀kú. Ah, Jésù gbà mí, ó sábà síwájú rẹ̀. Olúwa gbà mí, aṣẹ́gun ní Ọlọ́run, aṣẹ́gun ní wá nípa ẹ̀jẹ̀ Jésù.
Ta ni ẹ? Láti bò?
Orúkọ mi làdúrà, ọ̀kan nínú àwọn ìránṣẹ́ Olódùmarè tí máa ń jíṣẹ́ ẹ̀yin ọmọ ènìyàn bí ẹ bá ti rán mi.
Ìwọ làdúrà?
Bẹ́ẹ̀ ni.
Ó dá o,
Mo dúpẹ́, ó ṣe ya aláìmoore náà.
Ẹ jọ̀ọ́ o, oore wo gan-an lẹ ṣe mí tí mi ò dúpẹ́ o?
Oore wíwà láàyè, oore àlàáfíà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àti wípé o ò rán mi níṣẹ́ bí o ti máa ń rán mi sí Elédùmarè mọ́.
Ìgbà tí mi ò ní nǹkan tí mo fẹ́ rán ẹ sí Elédùmarè yẹn. Jọ̀ọ́ o, gbogbo èyí tí mo rán ẹ ń kọ́, èwo gan-an ló jíṣẹ́? Àbẹ̀wò gan-an l'Elédùmarè yẹn, èwo gan-an ló ṣe?
Ṣé ti Ajíbọ́lá tó ti kú?
Ṣé kò tó torí? Mo pè é láàárọ̀, mo pè é lọ́sàn-án, mo pè é láṣálẹ́, mo gbàwẹ̀, mo gbàdúrà. Ṣùgbọ́n rárá, kò sí ìtẹ́lẹ́dùmarè ẹ gbọ́ nínú ẹ̀ nítorí àdìtì ni.
O ò sì rò wípé rírán mi níṣẹ́ tó ń rán mi tẹ́lẹ̀ òun ló fà á tí orí fi gbé ẹ pamọ́ síbi tó wà yìí.
Orí gbé mi pamọ́? Kí ló gbé pamọ́ gan? Kí ló gbé pamọ́ gan nígbà tó gbaṣọ lọ́rùn mi? Kí ló gbé pamọ́ nígbà tó sọ mí dẹ́ni wò? Kí gan lórí ṣe tí ò lè pa Jíbọ́lá mọ́? Ṣé Jíbọ́lá ṣọlọ́run ni torí ò ṣe lè pa wọn?
Ah! Ah! Má sọ bẹ́ẹ̀ mọ́, kò sígbà tó ké pe Ọlọ́run mi tí kò dáhùn. Ìjà máa ṣe é ṣe fún ẹni tí ó dá ojú kó má rí bí.
Kò rí nítorí ojú ẹ ti fọ́.
Ìjà máa ṣe é ṣe fún ẹni tó dá etí kó má gbọ́ bí.
Ọlọ́run yóò gbọ́ nígbà tí mo ké pè é. Mo pè é, mo bẹ̀ ẹ́, mo bá sọ ní kọ̀kọ̀, mo bá sọ ní gbẹ̀ngbẹ̀, mo bẹ̀ ẹ́, mo fàyè mi bẹ̀ ẹ́, mo fi gbogbo ìrìn àjò mi bẹ̀ ẹ́, mo bẹ̀ ẹ́ lórí Àjíbọ́lá. Ó jẹ́ kó ta yọ̀ mí, ó jẹ́ kó ta ṣẹlẹ́yà mi, Ọlọ́run tójú tì mí, mo bẹ̀ ẹ́, mo lè bẹ̀ ọ́, mo bẹ̀ ẹ́, mo bẹ̀ ẹ́, mo bẹ̀ ẹ́, mo pè kó gbọ́ mi, mo fi gbogbo ayé mi bẹ̀ ẹ́.
Ọlọ́run dáríjì nítorí kò mọ ohun tí ń ṣe. Ǹjẹ́ o máa wá dìde láti rán mi níṣẹ́ sí Elédùmarè rẹ báyìí? Nítorí àkókò ti tó fún ọ láti dìde láti rán mi níṣẹ́ sí Elédùmarè rẹ. Àkókò ti tó fún ọ láti gbàdúrà láti fún Olódùmarè kó gbọ́ ìdí ẹ̀bẹ̀ rẹ. Dìde báyìí báyìí kó rán mi níṣẹ́ sí Elédùmarè rẹ.
Àwo, ìwọ náà ti rí.
Ó tó bẹ́ẹ̀.
Sọ fún mi, ṣáyé la ṣì wá ni, Àbẹ̀bí la ṣì yàn, tó fi jẹ́ wípé ọmọ agboolé ọ̀la ọ̀dájú kankan ò gbọ́dọ̀ sórí rẹ̀.
Eléyìí pọ̀, ohun tí wọ́n ṣe fún Ọ̀yọ́ pọ̀. Ó tó kọ́ bínú, mo ti rí báyìí, ó tó kọ́ bínú. Kúkú ṣayé wá, Elédùà má jẹ́ atẹ́nítì ká àwọn ọ̀ka èèyàn tẹ́ tẹ́nítì ni. Ìgbàgbé wá ṣẹṣin wọn kò dákó. Àwọn ti gbàgbé, wọ́n ti gbàgbé pé bí ọmọ ológo kan bá ń bẹ ní agboolé kan, ó lè fi ògo rẹ̀ kó fi ran gbogbo ọmọ tí ń bẹ ní agboolé náà, kó kìkì wọn sì máa kàn káàkiri ayé. Àmọ́ àwọn ìkà yìí ń kọ́, àwọn olubi wọ̀nyí ń kọ́. Bọ́ ọ bá bínú, bọ́ ọ bá bínú jù báyìí lọ, ó tó bẹ́ẹ̀, ó tó bẹ́ẹ̀. Àmọ́ mo wá bẹ̀ ọ́, dákun dábọ̀, jèbù rẹ̀. Wọn ò pé o má dájọ́ fáwọn tí wọ́n ṣe ń bí o, wọn ò pé o má ṣírò lórí àwọn tí wọ́n ṣe ń kà. Gbogbo ohun tó bá wù wọ́n báyìí, gbogbo ohun tí bá ń bẹ ní kápá rẹ ni ó ṣe fún wọn. Àmọ́ agboolé ọ̀la ò dájú, àwọn aláìmọ̀ kan bẹ́ẹ̀nbẹ́ẹ̀ wọ́n pọ̀, mọ́ fọ́ kàn mọ́. Dákun jèbù rẹ̀. Àwọn tí wọ́n ṣe ń bí, tí wọ́n ṣe ń ṣùtá, lọ́ọ́ dá wọn lẹ́jọ́ bó bá ti wù ọ́. Àmọ́ lágboolé wọn ó tó bá wọn, jẹ́ kẹ́yẹ wọn ó ké bí ẹyẹ, kéku wọn ó ké bí eku, jẹ́ kí wọ́n fi ìrọ̀rùn lólé ayé wọn tó kù. Ọ ṣeun, ọ ṣeun. Èèyàn mà ní ká o. Ẹ wo kíní kíní gbára gíẹgíẹ àgbàlagbà wọn. Wọ́n sì pè wọ́n, wọ́n pe Fálékè, wọ́n pe èṣù ọ̀dà lólè. Mo ti ń yí wọn sọ́tún ni wọ́n ń yí mi sósì, mi mo ti ń yí wọn sébè ni wọ́n ń yí mi séporo. Eléyìí obìnrin ẹni tí rí sì ti mọ̀. Mo mọ̀ pé ejò lọ́wọ́ nú, ìkà ni wọ́n. Àmọ́ ṣìkú ọ̀run, gbogbo àrà tó bá wù ọ́ ni kó fi wọ́n dá. Bẹ́ẹ̀ ni.
Ìkà ó mọ̀lá o, ìkà.
Èèwọ̀ ni ajá kan kì í jọ̀wọ́ tuntun.
Jẹ́ ire ni, ó jẹ́ ibi ni, ohun tẹ́ bá jẹ ló máa gbé fò. Ọjọ́ ọ̀la ń bọ̀ wá, ohun tó gbìn ló máa ká. Ọjọ́ ọ̀la ń bọ̀ wá.
Ẹ̀yin ènìyàn mi, bó o ní ẹ ṣe rí iṣẹ́ yìí sí? Ohun tí ẹ ṣẹ̀ wò tán yìí, ìhà wo ló kọ sí yín? Ǹjẹ́ ẹ rí ẹ̀kọ́ kan kọ́ ńbẹ̀? Ǹjẹ́ ẹ rí làákàyè kan mú jáde níbẹ̀? Ǹjẹ́ ẹ mọ̀ wípé bí èèyàn bá bọ́ lọ́wọ́ ogun, bí ò bá kíyèsára, á tún padà wọnú ogun? Ǹjẹ́ ẹ mọ̀ wípé bí ogun kan bá ṣẹ́, béèyàn bá sinmi, ǹjẹ́ ẹ mọ̀ pé ogun á tún máa padà wá? Bíbélì pàápàá wípé bí ẹ̀mí kan bá jáde lára ènìyàn, ó ní pé yóò máa wá ibi tí ó wọ̀ káàkiri. Bíbélì sọ pé kì í sì rí. Ó ní á wá padà wípé kí n lọ wo ilé mi àtijọ́. Bíbélì sọ pé tó bá débẹ̀ torí pé ó ṣófo, ó ló máa gbá ibẹ̀ mọ́, ó láwa lọ mú ẹ̀mí méje míì pẹ̀lú ara rẹ̀ wọlé. Ìgbẹ̀yìn ẹni yẹn máa wá burú ju ìṣáájú lọ. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ sí Jíbọ́lá. Ó ti bọ́ lọ́wọ́ ogun, ṣùgbọ́n ó múra rẹ̀ wọnú ogun. Ǹjẹ́ ẹ mọ ìtàn Síméì? Síméì bú Dáfídì ọba. Ní ìgbà tí Ọlọ́run ṣíjú àánú wo Dáfídì, ó padà lọ bá Dáfídì ní Jọ́dánì. Ó dọ̀bálẹ̀, ó ní, "Olúwa mi, ẹ dáríjì mi, ọmọ kékeré ni mí." Dáfídì dẹ̀ ṣèlérí fún wípé, "Síméì, mo fi Olúwa búra fún ọ, mi ò ní pa ọ́." Lóòótọ́ inú Síméì dùn, Síméì lọ. Ṣùgbọ́n Dáfídì sọ fún Sólómọ́nì wípé ọlọ́gbọ́n ọmọ ni ọ́. Ní ìgbà tí Dáfídì fẹ́ kú, ó sọ fún pé eléyìí ó ṣe rere sí mi, bá mi fún nípò. Tọ̀hún ó ṣe dáadáa sí mi, bá mi fún nípò. Ó ní ṣùgbọ́n Síméì ó bú mi ní èébú tó burú jù. Ó ní ọlọ́gbọ́n ọmọ ni ọ́, má jẹ́ kí orí rẹ̀ ó wọ ipò àwọn bàbá rẹ̀. Lóòótọ́ Síméì rò pé òun ti bọ́, ṣùgbọ́n Sólómọ́nì pé ó fún un ní ìtẹ́ kan ní ìlú rẹ̀. Ó sì sọ fún pé kí ó má jáde. Ọjọ́ tí Síméì jáde ní Bẹ̀náyà kọlù tó kú. Ẹni tó rò pé ogun ti ṣẹ́. Bó o lẹ ti rí sí Jíbọ́lá bọ́ lọ́wọ́ ogun, ó padà wọnú ogun. Ǹjẹ́ ẹ lè gbàdúrà pé ogun sì ń bẹ? Ìwọ tó wá ọmọ títí títí kó o tó rí oyún ní, o wá bímọ tán, o wá ń sinmi. Àwọn tí ò fẹ́ jẹ́ kó o lóyún ṣetán láti pa ọmọ ọmọ ẹ lọ́wọ́. Ìwọ tó rìn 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 tó rí mọ́tò, Ọlọ́run wá ṣe mọ́tò fún ọ, o wá torí ẹ ò gbàdúrà mọ́, o ò kírun déédéé mọ́, o ò ké pe Ọlọ́run mọ́. Àwọn tí ò fẹ́ jẹ́ kó o ní mọ́tò ṣetán kí mọ́tò yẹn ó gorí odó. Ìyẹn ni pé bó bá bọ́ lọ́wọ́ ogun kan nínú ọdún yìí, múra sí o, múra sí i, kọ́rọ̀ rẹ mọ́ dàbí ti Jíbọ́lá, kó má padà wọlé lé ogun lọ́wọ́.
Are you?
I'm so sorry. The Honorable will not be able to join us for the meeting again due to some unforeseen circumstances.
Stop that. Honorable will not be able to do what? That's not possible. Ah, the meeting has to happen, oh. Ah, at this present situation in the office, ah, kò lè ṣẹlẹ̀. See, go back to the office and tell him pé meeting gbọ́dọ̀ wáyé. Ah, what are you trying to say? There's a whole lot of things happening in the office. Ẹ ọ sọ pé ẹ fẹ́ cancel meeting. Kí lẹ fẹ́ cancel ẹ̀ fún? ₦4 billion miss. 4 billion. Kí mo tẹ́ ẹ sọ? 7.2 billion ti miss. Ẹ wá sọ pé ẹ fẹ́ cancel meeting. Wá wá gbé, stop it, stop it. Find a way to call him and make the meeting happen.
Mr. Luke, Mr. Luke, please calm down. Òkun ò lè wó ruru káwa ruru. Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. Ṣé ẹ̀ ń tẹ̀ láti accuse honourable?
Kí n calm down. There is fire on the mountain. You are not leaving. Ah, wait a minute.
Easy.
Ah, easy báwo? I don't pay your salary. I don't pay your own salary. I don't pay your own salary. Ah, as the accountant, I'm responsible. And there's an important situation to sort out. You are telling me the phone. See.
Mr. Luke.
Ah, see, what Babaloro? What Babaloro? Go back. Go and tell him to find a way to make that meeting happen today.
Madam, what can I do for you?
Sir, mo ti wò ní station mi rí, mo dọ́fíìsì yín, wọ́n lẹ ti bọ́ta pé ẹ̀ ń jáde ni mo ṣe ní sáré yín, sir. Ẹ jọ̀ọ́, sir.
Like I said, what do you want from me, madam? Okay, kí ló fẹ́ rí mi fún? Ibi tí mo lọ wá extremely important.
Sir, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, sir, ayé yín ò ní bàjẹ́. Orí ọ̀rọ̀ ọkọ mi náà ni. Ẹ jọ̀ọ́ sir, bẹ́ẹ̀ ṣe máa bá mi ṣe tọkọ mi ò ní lọ sẹ́wọ̀n. Ẹ ní ẹ̀wọ̀n ní ìkọ́ yìí tẹ́ ní kí n mú wa, kódà kí n má ní lọ́wọ́ máa lọ wá. Máa kọ fún yín, sir, ẹ jọ̀ọ́. Mi kò fẹ́ kọ́kọ́ mi lọ sẹ́wọ̀n ní.
Madam, madam, Gbogbo nǹkan tẹ́ sọ yìí, ṣé ẹ̀yin náà ẹ sọ sọ́wọ́ yín kẹ́ gbóòórùn ẹ̀? Ṣé kò rùn? Now, tó bá yá, ẹ̀yin aráàlú ẹ máa máa sọ páwọ̀ ọlọ́pàá wípé àdá, whereas ẹ̀yin aráàlú gangan lẹ̀ dá. Ọkọ ẹ ṣe tí ò dá, kọ́ dẹ̀ bá wí, ó wá wá bẹ́ẹ̀ mi sìn wípé pẹpẹsẹ o, èló ni mo fẹ́ gbà? Ẹ wo àwọn ọlọ́pàá àná, àwọn náà lè máa ṣe gbogbo yẹn. Nigeria of today kò tiẹ̀ ń ṣe lábẹ́ ẹ president àwa wọ́n kò sáyè fúgbàkúgbà o.
Kọjá ayé màlélẹ́ kẹ oorun orí kẹ̀kẹ́. Kẹ́mi, Kẹ́mi, ah, Kẹ́mi, ah, kí ló dé? Ṣé o ti gbójú oorun dójú kù ni? Kí ló dé tó wá sùn lọ fọfọfọ báyìí? Ẹ́ Kẹ́mi, lọ́sàn gangan ló sùn kalẹ̀. Can you imagine? Ó bó ṣe sùn tó sun oorun ẹlẹ́lẹ́yà. Àwọn ẹgbẹ́ ẹ wọ́n wà níta tó ń faṣẹ́ mọ́yà lórí títì. Ìwọ sorun ìyà, ó sorun òfò kalẹ̀ sí bíbáyìí. Kò kúkú mọ̀ pé àtiwọ àti bàbá ẹ fẹ́ ṣègbè dànù nínú ayé ẹ, fẹ́ láǹfààní kankan, ẹ fẹ́ níwúlò kankan fún ìran yín. Ẹ o kàn ṣòṣì kiri ò ní. Bọ́lá wá mẹ́rin mọ̀ pé já wèrè ṣá. Mo ń bẹ̀ sọ̀rọ̀, ó kúrò wájú mi, ó ń ṣí eré ni. Ah, ìgbà wo làrí fìyẹn dé sí ẹ? So kí n máa sọ̀rọ̀ dànù àbí? Kí n máa sọ̀rọ̀ ságbọ̀n àbí? Ẹ́ ìgbà tó mọ̀ yí pé ó máa ṣègbè dànù nínú ayé, kí ló wáyé fún? Ó ò jókòó kó ro orí ara ẹ pé òkè kí nìkan tó fẹ́ fi láìfọ ẹ ṣe. Ó ò níwúlò kankan náà. Ó ò ní lárí, ò ní nǹkan kan, bàbá ò ní lárí, ìwọ ọmọ náà ó tún gbé gbèsè àti má ní lárí. Kí ni kókó ẹ̀ gangan náà? Pẹ̀lú adúrò ọlá tí Ọlọ́run fún ẹ tó yẹ kó máa fi kọ́ láwálé fún wa. O kàn ń fìyàn, o kàn fi ń wọ́lẹ̀ kiri inú ilé ń bí. Níwọ̀n ọmọ tí mo expect yìí pé káàárọ̀ ọjọ́ kọ̀ọ̀kan tiẹ̀ dé kí fẹ́ǹsà páàkì síta, kó wá páàkì ẹ lọ. Kó bá dalẹ̀ kí bẹ́ẹ̀sì gbé ẹ padà wá. Tó bá tún dàárọ̀ ọjọ́ kejì, bóyá Rolls Royce àbá Highlander ni, kó wá gbé ẹ. Kó máa yan fandafanda níwájú ẹlẹ́gàn. Kó máa yọ bí ọjọ́ ládùrú gbogbo lẹ́fù tó wà láyà ẹ̀. O kàn ń fìyẹn, o kàn fi ń ṣòfò dànù bathroom ni.
Early in the morning, mo dorí mi mú, mo wí pé ẹlẹ́dàá mi ṣọ́ mi, orí mi gbà mí, yeah. Ṣebí orí mo máa ń ké sí every time I'm on my knees. Kò síbi tí mo